Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga
Ẹ kálẹ́ o, gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Bàbá mi Alànà ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n wà ní orí ètò pẹ̀lú mi níbi tí a ó ti sọ̀rọ̀ ní ráńpẹ́ ní rébété ni a máa ṣe ti àṣálẹ̀ yìí, nítorí pé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn náà ni a máa ń fa bàbá lọ́tún lósì pé a fẹ́ bá wọn sọ̀rọ̀ ní ọ̀nà kan tàbí ọ̀nà kejì. Bàbá, ẹ kálẹ́, àwọn ọmọ yín ń gbọ́ yín dáadáa báyìí. Ẹ bá mi kí gbogbo àwọn aráalé kí wọ́n gbọ́ yín sà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ kú wájú o. Mo kí gbogbo ọmọ Yorùbá o, mo kí gbogbo ọmọ Oòduà o, lóko lómi, nílé lọ́nà, ní ilẹ̀ Yorùbá àti ní gbogbo diaspora káàkiri àgbáyé. Mo kí gbogbo yín o. Ẹ kú àṣálẹ́ yìí o, àbí ẹ káàárọ̀ yìí o, tó bá jẹ́ àárọ̀ ní lọ́dọ̀ yín.
Ẹ ṣé.
Ẹ káàsán o, ẹ kú iṣẹ́ o, ẹ kú ìfojúsọ́nà fún orílẹ̀-èdè tiwa o. Ọlọ́run máa fún wa láìpẹ́ o.
Àṣẹ.
Mo ń bá yín yọ̀ o.
Àṣẹ. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ gan ni. Ẹ ní pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí iṣẹ́ ribiribi tí lọ́ọ̀yà Fálọlá ṣe ní àṣálẹ̀ yìí. Àwọn ọmọ Yorùbá dẹ̀ fẹ́ gbọ́ láti ẹnu yín, nítorí pé ẹ̀yin ni olórí wa, ẹ̀yin là ń tẹ̀lé, ẹ̀yin náà ń lànà fún wa táwọn ọmọ yín ń tọ̀ yín lẹ́yìn. Ohun tí àwọn ọmọ yín bá gbọ́ lẹ́nu yín, bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Bàbá, kí lẹ fẹ́ sọ fún wa nípa Professor Dr. Fálọlá, lọ́ọ̀yà tó ṣe tó wá láti France fún Ìgbòho?
Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Ọmọ wa kan wà ní France tó ṣe lọ́ọ̀yà ń bẹ̀, tí orúkọ ẹ̀ ń jẹ́ Fálọlá, lọ́ọ̀yà Fálọlá. Mi ò mọ̀ tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n nígbà tí wọ́n mú ọmọ wa Sunday Igboho Òòṣà, nígbà tí wọ́n pè mí lálẹ́ ẹjọ́ tán mú, kò ju ìṣẹ́jú 10 tán mú, nígbà tí àwọn arẹ́ni tó pè mí láti airport pé wọ́n ti mú lágbájá o. Èmi àti Professor Adéníran a wà lọ́nà, à ń lọ síbì kan gbà yẹn. À ń láti padà ká wá bójú tó ọ̀rọ̀ pé wọ́n mú ọmọ wa náà. A dẹ̀ sá káàkiri lálẹ́ ẹjọ́ yẹn títí àwa lọ́ọ̀yà. Ọlọ́run ló ní ó fi sí wa lọ́kàn pé alẹ́ yẹn ní ká wá lọ́ọ̀yà, tó ló ti ń tago 9 sí 10. Àwa rí lọ́ọ̀yà, sọ fún nǹkan tó ń ṣẹlẹ̀, ó ní ká fi sílẹ̀ fóun. Lọ́ọ̀yà yẹn dẹ̀ ṣiṣẹ́ dáadáa ńjọ́ yẹn. Ó káàkiri, ó wábi tí Sunday wà, ó wà láwárí, ó enter ó register orúkọ ẹ̀ pé òun ni lọ́ọ̀yà ẹ̀. Ìyẹn ni ò wá jẹ́ kán lè máa ní wọ́n ń gbé lọ sí Nàìjíríà lálẹ́ ẹjọ́ yẹn, torí helicopter ti dúró tí wọ́n fẹ́ fi gbé kán whisk ẹ̀ lọ sí Nàìjíríà. Nígbà tí ilẹ̀ dẹ̀ máa mọ́, àti wá wá lọ́ọ̀yà mìíràn, ó di méjì. A dẹ̀ wá ní ìdòwò láti sanwó wọn, á bẹ̀ sí wówó very toughly káàkiri gbogbo ibi tá a ti lè rí owó. Within 3 or 4 days, a ti san 9.3 million fáwọn lọ́ọ̀yà wa méjèèjì yẹn, torí owó tán ni wọ́n máa fẹ́ gbà ọkọ̀ gbìyànjú abẹ wọn ni. Nígbà tó di bí ijọ́ kẹta yẹn ni ọmọ wa yìí tán ń pè ní Fálọlá yìí wá láti France. Ó fóònù wa lóru báyìí pé bàbá, orúkọ ní Fálọlá, lọ́ọ̀yà lòun, òun wá láti France, òun wá nípa ọ̀rọ̀ case Sunday Igboho. Ò káàbọ̀. Ìgbà tó wá dàárọ̀ ọjọ́ kejì, àwa pàdé. Pẹ̀lẹ́, ò káàbọ̀. Ó ròyìn ara ẹ̀ fún àwọn èèyàn wa kan ní France ló ṣètò wípé kóun máa lọ ilé, kóun lọ ṣèrànlọ́wọ́, torí pé ọmọ Benin Republic lòun, professor law lòun ní yunifásitì. And very good, very good. So pẹ̀lẹ́ ọmọ mi, ó káàbọ̀, ó ṣe. Owó lọ́ọ̀yà tá a gbà á ti ń san díẹ̀díẹ̀. Èló ni àwa jẹ ìwọ báyìí kábàárò mọ́ owó tá à ń wà? Ó ní, bàbá, ẹ jẹ mí lówó kankan o. Àwọn tó rán mi wá láti France, wọ́n ti sọ fún mi pé kí n má gbowó lọ́wọ́ yín o. Ah, mi ò kì í gbọ́rù yẹn lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí pé a jẹ́ lówó. Ó dẹ̀ hùwà yẹn pé a ò jẹun lówó yẹn títí a fi parí case. Kò ẹ́ bá gbowó lọ́wọ́ mi, kò gbowó lọ́wọ́ anybody ní Benin Republic. Gbogbo ìgbà ló máa ń sọ fún wa wípé àwọn tó ń rán wa láti France, wọ́n ti ṣètò òun. Owó tó máa san fún un, Owó tó máa fi wọkọ̀ wá, owó tó máa fi wọkọ̀ padà, owó tó máa fi jẹun gbà tó ń bá wá bí, gbogbo ẹ̀ náà ti ṣètò. Bàbá ẹ̀ ní ìdí láti ẹ̀rọ owó tẹ́ ẹ máa san fóun mára owó tẹ́ ẹ wá. Ó dẹ̀ hùwà yẹn, is a man of enormous integrity. In fact, kò ju ìṣẹ́jú 3 4 tí a pàdé tá a jọ jókòó tí mo ti decide pé this is a wonderful boy. Inú mi dùn pé a nírú ọmọ bíi tiẹ̀ o. Gbogbo ìgbà tá a dẹ̀ ń ṣe case yẹn, ó máa lọ, á tún padà wá, torí mo rò pé bóyá ó ń ṣe lecturer ní France ni. Á lọ, á tún padà wá, á lọ, á tún padà wá. Ìgbà tó bá dẹ̀ padà wá yẹn, ibi tó máa tiwọ́ sí ní ọ̀rọ̀ case náà, ibi tó wúlò gidi gan-an ni. Kò dẹ̀ sígbà tó pè wá sẹ́yìn wípé bàbá ẹ òun nílò owó. Never, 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 never. I fell in love with him. He's a wonderful boy and he was very, very, very useful throughout the case. Alẹ́ ẹjọ́ gan-an tí wọ́n máa release Sunday, ó wà ní Benin Republic, ó wà ní Cotonou. Ọ̀sán báyìí ni Sunday pè mí, "Bàbá, wọ́n ti release mi o, iṣẹ́ gbogbo tẹ́ ẹ ṣe, Ọlọ́run ti ṣàmì sí o." Ok, bó ló wà? Ó lóun sì wà ní ibi tẹ́ a ti wá rí òun náà ni o. Àwa kóra sínú mọ́tò, àwa ń dúró ráì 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 lọ síbẹ̀. Ìgbà tá a máa débẹ̀, àti ẹ̀ mọ̀ pé Fálọlá ti dé. Àṣé ó ti dé láàárọ̀ ọjọ́ yẹn. Ó wá wà ń bẹ̀, àjọ wà ń bẹ̀ ní títí títí títí. Ìdí tí wọ́n ṣe keep wá síbẹ̀ tá a fi dúró sẹ́yìn ògiri fún bíi wákàtí bíi 4 5 ni wípé wọ́n ṣẹ̀ wá sọ fún wa later wípé wọ́n fẹ́ kí Sunday jáde ní ọ̀sán gangan. Wọ́n mọ̀ pé tó bá jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yẹn lọ́sàn-án, tí èèyàn méjì mẹ́ta bá rí tán bá pé Ìgbòho, gbogbo ìlú ló máa jáde tẹ̀lé ní Kòtònú. Wọ́n mọ̀ pé gbogbo ìlú ló máa jáde tẹ̀lé ibikíbi tó bá ń lọ. So ìdí ẹ̀ nìyẹn tí wọ́n jẹ́ kó jáde lọ́sàn-án gangan. Tí wọ́n ṣà ń sọ fún èmi bàbá ẹ̀ pé àti Professor Adéníran wípé ó ń sign ìwé kan lọ́wọ́ ni. "Bàbá, ẹ má bínú o, ṣé ká lọ ra nǹkan tútù fún yín kẹ́ mu kankan? Bàbá, ẹ má bínú o." Àwọn ọlọ́pàá, àwọn sójà tó wà wájú ta yẹn, they were very nice to us, but wọ́n mọ̀ wọ́n ní kàn purọ́ fún wọn fún wa ni. Irọ́ tó dẹ̀ ń pa fún wa ni pé ó ń sign ìwé kan ni. Ìgbà tó dé stage kan mọ́, irú ìwé wo ni Sunday sign tó tó lè? Wọ́n ní, "Bàbá, ẹ má worry, ó kù díẹ̀ kó ṣe tán." Àṣé kò sign ìwé kankan. Wọ́n fẹ́ kó jáde lọ́sàn-án gangan kí gbogbo ìlú má bàa máa wọ́ tẹ̀lé, kó má di nǹkan tí ọlọ́pàá àti sójà ò ní lè control, because Sunday is Ọlọ́run fún wa ní Sunday ni o. Ọlọ́run fún wa specially, it's a special gift to us, but mo regard a boy like Falola too as a special gift to the Yoruba nation. Inú mi dùn sí púpọ̀. Kò béèrè, kò síjọ́ kankan tó béèrè owó lọ́wọ́ wa. Ó dẹ̀ máa dé wẹ́ẹ́. Tó bá dé, ibi tó bá yẹ kó tiwọ́ sí nínú case yẹn, á tiwọ́ sí, á bá wa ṣe dáadáa. Tó bá dé ẹja tó ń lọ àárọ̀ la lòun lọ, bàbá, á dẹ̀ lọ. Ìgbà tó bá tún máa padà, á fóònù látọ̀ pé òun bọ̀ o. He is a wonderful but highly dependable. Inú mi dùn sí gan ni o. Mo rò pé ó yẹ kí Yorùbá gbọ́rú ìtàn wọ̀nyí, ó yẹ ká gbọ́. Inú mi dùn láti sọ fún àwa ọmọ Oòduà, àwa ọmọ Yorùbá pé a rí ọmọ kan bẹ́ẹ̀ láàrin wa o, tó lè ṣòótọ́ délẹ̀délẹ̀. Tó bá ní ká fún un lówó, àbá wa náà. Ṣùgbọ́n ńgbà gbogbo ló máa sọ fún bàbá wọn ní kí n má gbowó lọ́wọ́ yín o, àwọn tó rán mi wá sọ pé kí n má gbowó lọ́wọ́ yín o. So lọ́ọ̀yà Fálọlá pẹ̀lú ọmọ mi, bó ti ń ṣe ni kó máa ṣe o. Wàá rí ibi tó máa gbé ẹ dé láyé, ibi tó ga níwà ẹ̀yẹn máa gbé ẹ dé o. Èmi bàbá ẹ, mo sì ti sọ fún ẹ pé you are my son forever. I will be by your side in all things that you do. Pẹ̀lẹ́, inú mi dùn sí ẹ o. Mi ò ní sọ jù yẹn. Tó bá lẹ́ni tó ní ìbéèrè, mo ready láti béèrè ẹ dáhùn ìbéèrè bíi méjì mẹ́ta kí n tó máa lọ join àwọn tó tún dúró dè mí nípàdé mìíràn.
Bàbá mi ní jẹ́ kán béèrè ìbéèrè méjì àbí mẹ́ta lọ́wọ́ yín rárá. Màá kàn béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ yín, màá jẹ́ kẹ́ ẹ máa lọ, nítorí pé mo ti sọ pé mi ò ní keep yín ju ìṣẹ́jú 5 lọ. A dẹ̀ ti ń lo bí 20 ìṣẹ́jú nígbà tá a wà yìí mí báyìí.
Nǹkan kan tí ó jẹ mí lógún ni pé àwọn olùrànlọ́wọ́ mi, àwọn tí wọ́n raise owó yẹn, mo sọ fáwọn èèyàn wípé ọmọ Yorùbá ló gba lọ́ọ̀yà Fálọlá, nítorí pé kì í ṣe orúkọ mi la gbọ́dọ̀ fi gbà á. Orúkọ ọmọ Yorùbá gbogbo wa la jọ gbà á, ṣó yé yín? Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí a sì ní láti fún lọ́ọ̀yà Fálọlá ní €3,500, tí ó jẹ́ pé mo yarí pé mi ò ní béèrè lórí ìlà nítorí ìdí kan tàbí ìkejì. Ṣùgbọ́n bàbá àtọmọ lèmi àti yín ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà lẹ fi jù mí lọ, gbogbo ọ̀nà lẹ fi gbọ́n jù mí lọ, gbogbo ọ̀nà lẹ fi ní experience jù mí lọ nílé ayé yìí. Inú mi dẹ̀ dùn bí ẹ ṣe wá bá a yànnà náà ọ̀rọ̀ yẹn lálẹ́ yìí, nítorí pé àwọn kan ní ìkùnsínú sí mi lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tẹ pè mí láàárọ̀ yìí, ẹ bá wa yanjú ẹ̀ pátápátá. Lẹ́yìn yẹn, kí ló kàn fún wa nílẹ̀ Yorùbá kí n tó jẹ́ kẹ́ máa lọ sà?
Nǹkan tó kàn sí àmúra à ń retí ẹ, kì í ṣe pé à ń retí lásán, àmúra láti gba Yorùbá state wa wọlé ni. The sovereign state of Yorùbá nation of Oòduà yẹn là ń dúró ká gbà wọlé. Láìpẹ́ láì jìnnà ó máa wọlé. A kì í ṣara Nàìjíríà mọ́. Mo fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá wa, ò kì í ṣara Nàìjíríà mọ́ o. Kì í ṣerú Nàìjíríà ló yẹ ká máa bárù wa, àwa Yorùbá nation. Kì í ṣerú no a country like Nigeria ló yẹ ká ti bá Yorùbá o. Ó dẹ̀ ti tó time ká kúrò, a dẹ̀ ti kúrò. Ṣùgbọ́n ó sì ní àwọn ìlànà díẹ̀ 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 tá a gbọ́dọ̀ ṣe kó tó di pé àwa kúrò pátápátá, àwa ní country tara wa. Torí náà mo bá gbogbo Yorùbá yọ̀, láìpẹ́ láì jìnnà a máa ní country.
Ẹ ṣé gan ni bàbá. Kìíní òun fẹ́ sáfẹ́rẹ́ lọ́dọ̀ yín díẹ̀, nítorí pé ó dá mi lójú pé àwọn ibi tẹ́ ń lọ ni wọ́n ti ń pè pé bàbá àdúródè yín. Mi ò fẹ́ gbà yín lákòókò púpọ̀. Nítorí ìdí èyí, màá yọ̀ǹda yín bàbá, kí n jẹ́ kẹ́ ẹ máa lọ. Bá a ṣe máa ṣe ọ̀rọ̀ balance yẹn, èmi àtàwọn mi èèyàn mi yòókù á bẹ̀rẹ̀ sí ṣe ètò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ dáadáa ni Fálọlá. Owó díẹ̀ tí ẹ ṣe ẹ sì jẹ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa kẹsàn fún un. Amúnú mi dùn púpọ̀, amúnú mi dùn.
Ẹ ṣé bàbá.
Púpọ̀ púpọ̀, mo bẹ̀ yín.
Ẹ ṣé.
Owó tí ẹ sì jẹ́ yẹn, ẹ wá kẹsàn fún. Ọlọ́run á bùkún àpò yín o.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan ni sà. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ máa lọ sà. Ó dà wọ̀ sà.
Ẹ kú iṣẹ́ o.
Bye bye sà.
Ẹ kú iṣẹ́ náà o.
Thanks sà.
All right.
Bye bye.
Bye bye.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi, ẹ gbọ́ bí gbogbo ẹ ṣe lọ. Nítorí pé lọ́ọ̀yà Fálọlá ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tó bá wá jẹ́ pé ó sáfẹ́rẹ́ díẹ̀ nígbà tó yẹ ká fún ní owó ẹ̀ tó ṣẹ́kù, gẹ́gẹ́ bí ọmọlúwàbí tí gbogbo wa jẹ́, ó yẹ ká lè rally round. Nígbà tí àwọn àhesọ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ pé owó tí wọ́n kó fún Heritage, wípé wọn mọ nǹkan tó wọ́n fowó yẹn ṣe o, nítorí pé wọn mọ nǹkan tí lọ́ọ̀yà tó gbà tó ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́, bàbá ò mọ̀ pé London gan ni lọ́ọ̀yà ti wá, nítorí pé France ni lọ́ọ̀yà ti wá. Kò dẹ́ ń ṣara London nìkan ló support owó lọ́ọ̀yà Fálọlá. People like Dr. Roland, Dr. Osi, Sister Christanas, Christanas, Christy Christanas, Alhaji, Alhaja, mọ́mí wa, dádì wa, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin èèyàn mi, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà, pàápàá iléeṣẹ́ Abárẹ̀mẹ̀dì náà gbọ́nwọ́ sí àwo lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà Fálọlá ní ọ̀pọ̀lọpọ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, ọkàn wa máa balẹ̀ gidigidi lórí rẹ̀, nítorí pé gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Tẹ́ bá ní èèyàn kan tàbí èèyàn méjì tó fẹ́ béèrè béèrè lọ́wọ́ mi lórí rẹ̀, mi ò fẹ́ kí bàbá, nítorí pé bàbá ní ibi tí àwa tá à ń fa bàbá pọ̀ rẹpẹtẹ, ibi tí wọ́n ti ń fà wọ́n lọ́tún lọ́sì, wọ́n fà wọ́n lọ́tún, wọ́n fà wọ́n wájú, wọ́n fà wọ́n lẹ́yìn ni. Nítorí ìdí èyí, màá mute microphone mi for a second, ẹ̀yin èèyàn mi. Ok, tí ẹnìkan tàbí ẹnìkejì bá ní ìbéèrè kan tàbí ìkejì tí wọ́n fẹ́ béèrè, máa ṣe ojú òpó fún bí ìṣẹ́jú 10 sí ìṣẹ́jú 15 kí a tó lọ sí orí nǹkan tó tún kàn.
Lórí ètò yìí ní àṣálẹ́ yìí, nọ́mbà tá a máa pè sí òun ló farahàn ní ráńpẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ní kọ́mọ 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 kí a lè tètè palẹ̀ kíní ọ̀hún mọ́ nílẹ̀. Ìbéèrè ní ráńpẹ́ ni mo fẹ́ kí ẹ bá wa ṣe. Ẹnikẹ́ni tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ béèrè nísìnyí. A ti ṣí ojú òpó kí gbogbo wa, kí ọ̀rọ̀ náà kó ba lè yanjú lẹ́ẹ̀kan ṣoṣo, kó má di pé bàbá ti lọ, àmọ́ bó ṣe ṣẹlẹ̀, àmọ́ bó ṣe rí, àmọ́ bó ṣe rìn. Gbogbo ẹ̀, a gbọ́dọ̀ mọ bó ṣe rí, a gbọ́dọ̀ mọ bó ṣe rìn, nítorí pé ọmọ Oòduà ni gbogbo wa pátá. Heritage kan ló ṣe kinní yẹn o, gbogbo ọmọ Yorùbá ló ṣe o. I don't want us to associate it with Heritage alone, nítorí pé Heritage nìkan kọ́ ló ṣe é. Gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo fẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé a gbọ́dọ̀ fa orí kan ká apá orí kan kí a dá kan sí nínú ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kí ẹ bá mi fi ojú àgbà wò. Mo fẹ́ kẹ́ ẹ wò gẹ́gẹ́ bíi pé kì í ṣe iṣẹ́ Heritage, iṣẹ́ gbogbo ọmọ Yorùbá pátápátá lápapọ̀ ni. Ṣó yé wa? Iṣẹ́ gbogbo ọmọ Yorùbá pátápátá ní àpapọ̀ ni ọ̀rọ̀ yìí. Nítorí ìdí èyí, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo wa, ohunkóhun tí ó bá wà lọ́kàn wa, pàápàá jùlọ ní sáà tá a wà yìí, nítorí pé ìrẹ́pọ̀ ó gbọ́dọ̀ tètè jọba. Gbogbo Yoruba Council of Elders, these are the people in Nigeria. Yoruba Council of Elders, I think Elder Taye nìbàdàn, àwọn daddy wa Taye ní mi mọ bọ́n ṣe jẹ́ sí wọn, ṣùgbọ́n nǹkan táwọn Yorùbá Council of Elders sọ yẹn, right, mo fẹ́ lè sọ pé àpò ara wọn ni wọ́n sọ sí, nítorí pé má dẹ̀ ṣàlàyé rẹ̀ fún yín. Aso Rock should not, we shouldn't, Yoruba people should have nothing to do with Aso Rock again, and I will give you reasons. And mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ ìdí ní àṣálẹ́ yìí, ẹ bá mi tẹ́tí lẹ́kọ̀ọ́, nítorí pé màá ṣàlàyé ẹ̀ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ́rẹ́ rẹ́rẹ́ tí kò ní sí pé à ń fi igbá kan bọ̀ kan nínú. Ẹnikẹ́ni tó bá ń tàn yín jẹ, ó máa sọ pé wọ́n sì lè rescue Nàìjíríà níbi tó dé yìí. Nàìjíríà ti bọ́ sí ojú agbami, omi ti gbé lọ pàápàá. Ibi tó mi gbé lọ dé, ó ti kọjá territory anybody, ó ti bọ́ sí international water, so kò ṣeé mú padà wá mọ́. Ó ti momi yó, ó ti kú. Àwọn tó máa sín ni wọ́n ń dúró dè. Kò dẹ̀ ṣe kú lẹ́nìí, kò kú lánàá, ó ti kú bí 30 ọdún sẹ́yìn. Ó ti bẹ̀rẹ̀ sí jẹrà. Ibi tó jẹrà dé la ti ń rí apá pé wọ́n ń jí èèyàn gbé, wọ́n ń pànìyàn. Àwọn ìjọba tó wá náà, wọ́n ń ṣe ìjọba lórí Nàìjíríà, wọ́n ṣèjọba lórí Nàìjíríà, wọ́n mú àwọn ọmọ Nàìjíríà lẹ́rú ni. Èyí tí wọ́n dẹ̀ mú wa lẹ́rú yẹn, ó ti tó gẹ́. Àwọn ò ṣẹrú mọ́, nítorí pé ìran Yorùbá kan kì í ṣẹrú. Ọmọ ẹlẹ́ran kì í jẹ egun ni Yorùbá máa ń sọ. Ìgbà tó wá rí pé ó di báyìí, ọ̀nà wo la fẹ́ gbégbà tí a fi lè tún tò? Kò ṣeé tún tò, nítorí pé Ọlọ́run ọba nìkan ló lè tún nǹkan tò. Ọlọ́run dẹ̀ ti sọ pé òun ti yọwọ́ nínú Nàìjíríà, pé kí a lọ palẹ̀ ẹrù wa mọ́. Tẹ́ bá wo, máa fi àpẹẹrẹ ìwé mímọ́ máa fi ṣàlàyé ẹ̀ fún yín. Nígbà tí Ọlọ́run sọ fún Lot pé kó kúrò ní Sodom and Gomorrah, nítorí pé Ọlọ́run lòun ti yọwọ́ nínú ọ̀rọ̀ Sodom and Gomorrah lọ́lọ́run sọ. Ọlọ́run lòun yọwọ́ nínú ẹ̀. Ẹni tó bojú wẹ̀yìn ní lásán, ìyàwó Lot tó bojú wẹ̀yìn wípé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, ó dọ̀gán yọ ni. Lágbára Ọlọ́run, àwọn ò ní di ọ̀gán yọ̀ tí wọ́n máa lọ máa pé wò lénìí, tó máa jí gẹ́gẹ́ bí museum tó máa lọ máa wò lénìí, nítorí pé ibi tí ìyàwó Lot ti di ọ̀gán yọ̀ sí lénìí, ó sì wà níbẹ̀ tí ẹnikẹ́ni nínú wa tó bá fẹ́ wò ó tó lè lọ wò ó níbi tí ó wà. Gbogbo àwọn tí wọ́n ní àwọn fẹ́ ṣe olórí nísìnyí, pàápàá jùlọ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn ló kàn. Ṣé oyè ìdílé ni President Nàìjíríà, ẹ ti sọ́dọ̀ oyè ìdílé àbí oyè ìran kan, àwọn kan tán ní born to rule làwọn, àbí ṣé àwọn tribe kan ló jẹ́ gẹ́gẹ́ bí baálé ilé fún gbogbo àwọn yòókù ni, tó yẹ pé àwọn ló ní ẹ̀tọ́ láti máa sọ pé nǹkan báyìí làwọn fẹ́ àbí nǹkan báyìí làwọn fẹ́, títí pé wọn wá ní sọ pé nǹkan báyìí náà fẹ́ lọ́dọ̀ tiwọn nìkan, wọ́n á tún wá máa ṣe ìwà burúkú, ìpáǹle, ìwà tó lè ba nǹkan jẹ́, ìwà tí ò lè tún nǹkan kan ṣe, wọ́n á tún wá máa wá ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire. Ó dàbí pé kò tọ̀nà rárá. Àwọn tó ń sùn, nǹkan tó máa jí wọn, ó máa tó jí wọn. Nǹkan tó máa jí wọn, ó máa tó jí wọn. Àkàwé tí mo ṣe ni pé tí ẹ bá wo àwọn tí ó ti ṣe ìjọba, tó ti contest fún election lórílẹ̀‐èdè Nàìjíríà láyé ìgbà kan rí, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé máa ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ẹ fún mi ní ìṣẹ́jú akàn. Nígbà tí mo bá ń wá ibi tí mo kọ àlàyé yẹn sí tí mo fẹ́ ṣe fún yín yẹn, ẹ jẹ́ kí n sáré fi ojú ṣùnùkùn wò ní pápápá kí a lè rí i. Ẹ má bínú sí mi o. Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn mi o. Ó dàbí pé a ti ní ìpè kan, ẹ jẹ́ ká sáré gba ìpè ní kíákíá, ní kómíkómí. Ẹ káalẹ́ bàbá wa, ṣe fẹ́ bá wa dá ṣètò ní sà?
Ẹ káalẹ́, ṣàlàfíà lẹ wà o.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè.
Ẹ kú iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe o, Ọlọ́run á pín gbogbo wa lérè, Oòduà nation á ṣe é ṣe fún wa o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Nǹkan tèmi kàn fẹ́ béèrè very briefly ni wípé a mọ̀ pé Nàìjíríà ti fọ́, ó ti túká, gbogbo wa láti gbà yẹn. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ nǹkan tá a fi ń jagun, military wa ni o, police wa ni o, air force wa, ó ti wà lọ́wọ́ àwọn aráabí. Àwọn èèyàn dẹ̀ ń gba, gbogbo wọn ló dẹ̀ ń wọlé sí wa lára lójoojúmọ́ ní Yorùbá land. Wọ́n ń pa wá lọ́mọ, wọ́n ń pa wá níyàwó, wọ́n ń dá gbogbo ẹrù, right?
Bẹ́ẹ̀
And nǹkan tí mo wà concerned about ni wípé, ṣé mo pé tá a bá sọ pé population wa 35 million, for example, tó ń bá ń pa 100 lójoojúmọ́, by the time tó bá máa fi dé the end of the year, right, wọ́n ti pa 35,000.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé ilé tó bá bà, àwùjọ tó bá bà, àwọn ló mọ̀ nǹkan tó bá wọn o. Yeah. So nǹkan tí mò ń béèrè ní pàtó ni pé while tí à ń ṣe gbogbo ground work in terms of bá a ṣe máa gba Yorùbá nation tó tiẹ̀ jẹ́ pé a ti rí gbà, mò ń wò pé kí ni nǹkan tó jẹ́ pàtó tó jẹ́ ètò ààbò fún àwọn èèyàn wa ní Nàìjíríà tí jẹ́ pé wọn kàn ní máa pa wọ́n bí ẹni pa ẹran, bí ẹni dúdú màálù lójoojúmọ́, tó dẹ̀ jẹ́ pé ìjọba Nàìjíríà ò kíá ìfà ìgbé ọ̀rọ̀ Yorùbá ò jọ wọ́n lójú, bíi pé Yorùbá kí ni wọ́n já mọ́ ni wọ́n á rádà fi value lórí màálù dà kan fi value lórí èèyàn tó bá tiẹ̀ sọ pé òun wà láti ló wá láti ẹ̀yà Yorùbá. Tẹ́ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sí nínú news, wọ́n ní over 430 something young men ni wọ́n kó sọ́kọ̀ tó ń rù wọ́n wá sí South West, right, láti wá ṣe kínní. Now gbogbo borders wa ló porous. A dẹ̀ ní pé anámọ̀tẹ́kùn ànígbà, ẹ jẹ́ ká ṣàmọ̀tẹ́kùn. Àwọn gómìnà wọn tún gbà, wọ́n tún sọ pé àwọn máa fi àmọ̀tẹ́kùn under the state security. Gbogbo kìíní yẹn ò ní mímí, ó jẹ́ kan tó ń jẹ́ kí ọkàn so many people balẹ̀ wípé ok, bá a ṣe ń bá kínní lọ, ṣé a really wà concerned pẹ̀lú ààbò àwọn èèyàn wa, especially the defenseless people tán tiẹ̀ mọ̀bí tán máa sá síta bá sọ pé hey, ó ti ń bọ̀ o, tán mọ̀bí tán máa sá sí? So ìyẹn ni mo fẹ́ ká gbéyẹ̀wò pé what is really on ground in terms of the security of our people and their properties.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́. Ẹ má ti lọ o, mo fẹ́ fún yín ní èsì yẹn ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ní kó ba lè jẹ́ pé tí a bá ń béèrè, ká fi kémi àti yín ká jọ sọ bí afọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Lálàkọ́kọ́, tí ẹ bá fẹ́ báyọ̀ kan jà, ṣé ó tọ̀nà pé gbogbo nǹkan tẹ́ fẹ́ fi bàjà kẹ́ fi hàn án? Hello, sir.
Ṣe mọ̀ pé nígbà míì ó ní ìjà máa ń jùjà lọ nígbà míì.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n ní awífín ni kó tó dàgbà yìí, àgbà ìjàkadì ni. Jẹ́rìí táwọn àwọn Fúlàní tó ń bọ̀ yìí nísìnyí. Ṣé àwọn wọ́n yẹn ń bọ̀ yẹn, wọ́n ń ṣe announcement yẹn, wọ́n lè máa gbé megaphone sórí pé àwọn ń bọ̀, àwọn fẹ́ wá ṣe yín lọ́ṣẹ́, àwọn fẹ́ ṣe gbogbo ẹni bọ̀. Ní gbogbo ọ̀nà ni wọ́n fi ń sọ fún wa pé sẹ́ nǹkan táwọn ń bọ̀ wá ṣe lélẹ́yìí. So àwa náà láti sọ pé mi ò ní pé ká lọ máa sọ fún wọn pé nǹkan báyìí báyìí làwa náà máa fi bá yín jà. It's about ká lè fún àwọn èèyàn wa ní assurance pé à ń wo báwa náà ṣe máa dáàbò bò yín, because ojoojúmọ́ làwọn èèyàn wa ń kú nílé lóko ni o, lọ́jà ni o, epo òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, àwọn èèyàn ò lè lọ sóko mọ́, ebi ń pa àwọn èèyàn. Ṣé you understand me?
Bẹ́ẹ̀ni sir.
And then a little assurance pé okay, a lè sọ púpọ̀, but ìgbésẹ̀ báyìí là ń gbé, là ń gbé, là ń gbé, ẹ̀ dẹ̀ rí i pé àwọn kan báyìí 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 ló máa máa ṣẹlẹ̀ tá a bá ṣe ń gbé àwọn ìgbésẹ̀ yẹn, ọ́ àwọn kan báyìí báyìí ni ò ní ṣẹlẹ̀ mọ́. Ìyẹn ni assurance mi fẹ́ kí tá a bá lè máa fún àwọn èèyàn wa.
Ok, ẹ ṣé bàbá, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bí ẹ ṣe bá mi yan, bẹ́ẹ̀ ṣe bá mi yànnà ọ̀nà gbogbo ẹ̀ yẹn. Nǹkan tèmi máa fi dá yín lójú ni pé gbogbo ohun tó tọ́ kí a ṣe là ń ṣe, a dẹ̀ ní dẹ́kun láti máa ṣe. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọn yọ̀ǹda fún mi láti ṣàlàyé pé nǹkan báyìí ni wọ́n ń ṣe, ìgbésẹ̀ báyìí kan, ìgbésẹ̀ báyìí ni wọ́n ń gbé o, ọ̀nà báyìí ni wọ́n rìn o, ọ̀nà báyìí ni wọ́n gbà o. Wọn yọ̀ǹda fún mi, ọ̀run ò yọ̀ǹda fún mi láti sọ. Tabarẹ́ lómi tó lè sọ bọ̀, kì í ṣe ẹnu tèmi ni wọ́n ti máa gbọ́ pé ìyá tíṣà kú, nítorí pé èmi wò gẹ́gẹ́ bí ohun tí ó máa dí ohun ààbò wa lọ́wọ́, pàápàá tí a bá tètè sọ síta pé tó bá dé o, mo máa níbọn o, mo máa ní gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń sọ̀rọ̀ báyìí náà ṣe ń ṣe ayẹta, báyìí náà ṣe ń ṣe oògùn kínní kan yẹn. Èmi rò pé òfútù fẹ́tẹ̀, ẹnu lásán ni gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, nítorí pé gbogbo nǹkan tó yẹ ká ṣe, kì í ṣe dandan ni ká sọ síta gbangba, nítorí pé àwọn Fúlàní, nígbà táwọn máa ṣe tiwọn, wọ́n ti ká wa mọ́ dáadáa kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ máa fi fún wa pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Wọ́n ti mú ọwọ́ ti wọ ọwọ́ tán pátá, wọ́n ti ká wa mọ́ gan-an tí kì í ṣe kékeré. Ṣóyè yín? Tí àbátẹ̀ tí ì débi pé àti àwa náà ti ní ètò tó dángájíá nílẹ̀, ó máa jẹ́ nǹkan tó máa kù díẹ̀ káàtó tàbí púpọ̀ káàtó. Pé kí a máa sọ pé ọ̀nà báyìí la fẹ́ gbé gbà, àbọ̀nà báyìí la fẹ́ gbé rìn, nítorí pé tá a bá sọ bẹ́ẹ̀, bí ìgbà tá a kàn fẹ́ fìyà jẹra wa ni. Ọlọ́run jẹ́ kíyà kó jẹ èmi, Ọlọ́run jẹ́ kíyà kó jẹ ẹ̀yin, Ọlọ́run àánú á di ẹ̀yin mú, á di èmi náà mú pàápàá ní orílẹ̀-èdè wa. Ojú ò ní ti ọkùnrin, kò ní ti obìnrin. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀, kì í ṣe gbogbo nǹkan, kì í ṣe gbogbo aṣọ náà la máa sá lórùn sà.
Bẹ́ẹ̀ni.
Ṣóyè yín? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run àánú, ó mọ bó ṣe máa bá wa tó. Ọba tó máa ń to ilé ayé ẹ̀dá, ó mọ bó ṣe máa bá wa tó, tó máa yanjú dáadáa pàápàá. Ṣóyè yín? Ẹ fọkàn yín balẹ̀. Gbogbo ètò tó péye ni ó ń lọ. Gbogbo nǹkan tó bá yẹ ká ṣe là ń ṣe. Gbogbo nǹkan tí ò bá yẹ ká ṣe, à ní ṣe. Nítorí pé máa ń ṣàlàyé kinní kan fún yín, mi ò ní sọ̀rọ̀ tán. Ìjà tá a fẹ́ jà yìí kì í ṣe ìjà ìbọn àti ọkọ̀ àbí àdá. It's a very strong spiritual warfare. And because it's a spiritual warfare, it has to go spiritual. Nítorí pé nígbà táwọn ọmọ Israel fẹ́ jáde ní Egypt, if they didn't go spiritual, gbogbo ẹni tó ní ọkọ̀, tó ní kẹ̀kẹ́ ogun, kí ló ṣẹlẹ̀ sí kẹ̀kẹ́ ogun wọn sà?
Ah, mo parun ni.
Ó parun. Ṣùgbọ́n tí àwọn ọmọ Israel náà bá lọ kó àdá, ìbọn àti ọkọ̀ ńgbà yẹn, á di iṣu atayanyan. Unfortunately, we've been caught in a corner.
We didn't wake up, we overslept, and because we overslept, kìíní yẹn ó bá wa lábo púpọ̀ púpọ̀. Abo tó bá wa yẹn ló dá wàhálà lẹ̀ jù fún wa. Ká ní kò bá wa lábo ni, it would have been easier, but unfortunately, ó bá wa lábo gidigidigidi gan ni. Ó bá wa lábo gidigidi. Ká tó jí, a ti sùn. Àti pàápàá pé ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá ló jẹ́ pé bámúbámú ni mo yó, òun ò kí àbẹ̀yàn kan ò bá yó. Àwọn tó di graduate, wọ́n bẹ̀rẹ̀ sí di pickpocketer. Àwọn ọkùnrin wọn, wọ́n bẹ̀rẹ̀ sí jalè káàkiri, wọ́n ṣe yahoo káàkiri. Àwọn obìnrin wa, kí ni wọ́n ṣe? Wọ́n ṣe olóṣó káàkiri, nítorí pé gbogbo ìgbà tí wọ́n ń ṣe, tí wọ́n orchestrate kíní yẹn, àwa ń sùn lọ́wọ́ ń gbà yẹn ni. Ṣó yé yín? Ṣùgbọ́n nísìnyí, láṣẹ ti Ọlọ́run Bàbá, àṣẹ ti Ọlọ́run Ọmọ, àṣẹ ti Ọlọ́run Mímọ́, a ti jí. Àṣẹ̀tẹ̀tẹ̀ àṣẹ̀ṣẹ̀ jí, ṣùgbọ́n gbogbo nǹkan létò létò la gbọ́dọ̀ ṣe. Tá a bá ṣe létò létò, á kú púpọ̀ káàtó fún wa ni. Ṣó yé yín? Nǹkan tó fàájù tí a fi ń fi ọ̀nà ọgbọ́n àgbà, tá a fi ń fi ọgbọ́n àgbà tó àwọn kinní ìbọ̀ lẹ́sẹsẹ nìyẹn.
Yé mi.
Ó lè take time ká tó tó tán, ṣùgbọ́n mo fẹ́ kó dá yín lójú wípé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé là ń gbé. Èmi ò sí nínú àwọn tó ń pariwo unnecessarily. I don't make noise. Ṣó yé yín, bàbá? Instead of making noise, I will be doing the necessary things in the background, and Ọlọ́run dẹ̀ ń gbà fún wa, à ń rí ìṣe bọ̀ díẹ̀ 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 díẹ̀. Gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, I believe so much in spiritualism, nítorí pé láti ìgbà tí mo ti jẹ́ Kristẹni ni mo ti mọ̀ nípa Christian, nípa spiritualism. I was an apostle. Èmi máa ń fẹ́ràn ṣe ètùtù fáwọn èèyàn, and I don't hide about behind it. Some people will said wọ́n ti ṣe ètùtù kan tẹ́tẹ́lẹ̀, bóyá ètùtù yẹn ò gbà. Ètùtù mélòó náà ṣe ní Israel káwọn ọmọ Israel tó jáde kúrò ní Egypt, káwọn ọmọ Israel tó jáde? Ètùtù mẹ́sàn-án ni. Ṣe fẹ́ sọ fún mi pé nígbà yẹn wọn kì í pa àwọn ọmọ Israel? Nígbà yẹn náà ni wọ́n pa wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kó bọ́ mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ wa ò ní bọ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo ọ̀nà tá a bá máa gbà. The only thing I will say to a lot of people is this: Lawyer Falola that we were discussing about before, Ifá ló ní ká gbà á, ètùtù la ṣe sórí ẹ̀. Ìgbà tí Olóyè Sunday Igboho máa jáde, a ṣe ètùtù náà níjọ́ Sunday kó tó jáde níjọ́ Monday ni. A gbé pamọ́. Gbogbo ọ̀nà tó gbà la gbé gbà, gbogbo nǹkan tó gbà la fún un. Oríṣiríṣi ètùtù náà ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn náà lè máa ṣe tiwọn, ṣùgbọ́n Ọlọ́run fún Yorùbá ní àwọn alálẹ̀. Àwọn alálẹ̀ yẹn ò dẹ̀ ní sùn. Ṣùgbọ́n nǹkan tó ń fa owó aago sẹ́yìn ni pé àwọn èèyàn, nǹkan tí wọ́n bá rí ni wọ́n fẹ́ ṣe, ni wọ́n fẹ́ mọ̀. Ṣó yé yín? Nǹkan tí wọ́n bá rí Yorùbá, nǹkan tí wọ́n bá rí Yorùbá. I'm sure maybe it happened in Egypt at that time when Moses was doing all the things that he's supposed to do. Maybe some people want to see things before they believe. You understand? Mo ti rí èèyàn kan tó pàdé mi sí tó sọ fún mi pé, "Ah, ah, what we're doing is fetish." Mo dẹ̀ sọ fún pé Jésù tí Ọlọ́run tó dá ẹ̀mí àti ẹ̀ tán ní kọ́kàn má gbélébù, kí ló fi Jésù ṣe? Bóyá kí n béèrè yẹn lọ, kí lọ́lọ́run ló ń fi Jésù ṣe fún wa?
Ètùtù ni.
Ètùtù.
Ìrúbọ ni.
Ẹ ṣe. Orin ọba ògo wá sáyé, ó gbógo rẹ̀ sápá kan, àbí ikú Jésù ní Káfárì nira padà fún gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín? That is the problem. If money is channeled not into buying guns alone, because I don't support buying guns. I don't support buying guns. I don't like it. I don't want to talk about buying guns. Guns cannot help us. We cannot outshoot the Fulanis. We cannot outgun them. But Ọlọ́run tó gba agbára lọ́wọ́ Pharaoh pẹ̀lú gbogbo nǹkan ogun tó ní. Pharaoh was a state like Nigeria, right? The Israelites in Egypt at that time was like Yoruba people in Goshen.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín? Bọ̀ síbẹ̀síbẹ̀, wọ́n fojú wọn hàn wọ́n, àwọn ọmọ Israel yẹn, wọ́n fojú àwọn ọmọ Egypt, wọ́n fojú wọn máa bó. We need people's support. We need people's idea. We need people to channel money into the right place.
Ẹ lè ra ìbọn mi ní kẹ́ ẹ má ra ìbọn, ẹ má pè mí sọ̀rọ̀ ìbọn rírà. I don't want to know. I don't want to talk about it. I don't support people dying unnecessarily. Ah, wọ́n pa àwọn èèyàn wa. People will die. It's not possible that people will not die. When people die, we will wake up more. When people get killed, sense will pop into our people's mind, our people's head. Gbogbo àwọn tó ń sì sọ pé go and get your PVC yẹn, when people are dying, maybe they will wake up. Things like this will wake them up, you understand? But nǹkan tá a máa máa wò ni pé nǹkan tó yẹ ká ṣe, ká ṣe. But at the moment, láàrin èmi àti yín àti Ọlọ́run, kì í ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe là ń ṣe o. We were chasing shadows in some few areas. Máa sọ kínní kan fún yín lénìí, tí ò bá sí pé ọgbọ́n tí wọ́n dá sí ọ̀rọ̀ Ìgbòho ni, right, Ìgbòho ò bá dé Nàìjíríà. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ṣé yẹ yín? Ọlọ́run ni ò gbà. Nítorí pé Ọlọ́run ti mọ bó ṣe máa ṣe. Ọlọ́run dẹ̀ fún àwọn kan ní ètò wípé ẹ rìn báyìí, ẹ rìn báyìí, ẹ rìn báyìí, ẹ rìn báyìí, ẹ rìn báyìí. Èmi mọ iye tí èmi ti ná fún ètùtù lórí ọ̀rọ̀ Yorùbá, ṣùgbọ́n I'm not going to come online and start talking about it. It's not gonna work. Yes, we need conventional and we need traditional. Conventional is just to protect us so that they will not overkill us. But traditional is the one that will take us out. Ali, okay, let me tell you one thing. Look at how powerful the Okada riders in Lagos are. But when the Lagos State government says no more Okada, they try to fight back with all the guns, all the ammunition they have. What did they get? They lost. Nítorí pé alágbára níjọba. They can buy, they can do and undo. They don't have to do anything. Nothing called Israelites in ancient KMT Egypt. So no God saved them. Let's stick to Olodumare and Ìṣẹ̀ṣe for guidance. Unlike, yes, I'm not saying what I'm using is Olodumare. Ifá, ojoojúmọ́ ni wọ́n ń dáfá. Right? The problem we have now is that there are some ètùtù tó yẹ kí a ṣe táwọn èèyàn wa ò ṣe, which is the problem. And I told them I'm tired of this ètùtù because I cannot be using all my business money to do ètùtù. You understand? It gets to a stage I said that. So what we tried to do last week, or what I will employ some of us to do, is to do awareness more here, not back home where we put our people in harm's way. Do awareness more here, get more people into this agitation. Between me and you, the people, all the people doing agitation now, we're still minorities. I will tell you that for fact. We have about a million Yoruba people in England, in the United Kingdom. The last rally was better than the previous one, but still, it's nothing. I don't think we're up to 2,000 people in that rally. I don't think so. Until we can get 10,000 people in on the road, then that is when we are becoming a little bit serious. To get more people into the agitation, that is why we've been leaving our house to go and campaign for people outside, i.e., we were in Manchester on Saturday, we were in Birmingham on Sunday. Who foot that bill? Who foot the bill? It's still us.
Bẹ́ẹ̀ni.
I didn't ask for more. I didn't ask money from people to contribute to that because it gets to a stage I was tired of asking people for money online. And that is why Lawyer Falola's money is still outstanding. But I will ask you for donation tonight so that we can pay Lawyer Falola. Because we still owe the man €3,500. And I didn't, I said to myself, I'm not going to come online until we clear the hair. And thank God Baba has came today and cleared the hair on that money. So it is going to be easier for us now to go and pay Lawyer Falola his money. And this, what happens tonight, will tell me how we're going to go forward.
Bẹ́ẹ̀ni.
And I'll tell you the reason I'm saying that. Number one, if tá a bá lè raise owó Lawyer Falola, then ọlẹ́díwá.
We have 367 people online now. If everybody decided to give £20 or £50, or as much as you can give, we will raise that money and we have some left over so that all the ètùtù tí ẹ kàn ṣe kàn máa ṣe lọ, kójú má tì wá. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn náà ló máa mọ̀ nípa ètùtù tẹ́ ẹ bá ń ṣe. Ṣé yẹ yín? I'm not saying they shouldn't buy gun o, but I don't want to get involved with buying guns. I don't want to. I don't want to have anything to with buying guns. It is not in my, it's not my style of life. I have never hold a gun in my life, and I will never hold a gun. I will never hold it. Not own, but hold a gun. Not to talk of shooting somebody. If I kill somebody, I will not be able to sleep in the night. I won't sleep. So why do I want to get involved with guns? It's not a good idea for me. I want to thank you very much for asking that question. Níbo ni ìlú wo lẹ wà?
Ah, mo wà ní Kent ní United
Kí lorúkọ yín, sà? Ẹ lè fún mi ní ìnagijẹ, ẹ lè fún mi ní kí lorúkọ tí mo lè máa pè yín, sà?
Fúnṣọ́, Fúnṣọ́ Oyèmí.
Ẹ̀yin ni ẹ kọ́kọ́ pè wọlé lálẹ́ tẹ́ béèrè concrete questions. Mo dẹ̀ fún yín ní very good answer. Èló lẹ fẹ́ fún wa láti support owó lọ́ọ̀yà Fálọlá, sà? Ó ti gbà sáà tí ń lọ́rùn.
Nínú
We looking for €3,500.
Ìyẹn gan ni mo fẹ́ address nísìnyí pé we have more than 300 people online. Right? So owó lọ́ọ̀yà Fálọlá, kọ́lọ̀ máa mú wa, kò yẹ kó.
Remember the nearly 400 people we have online, we can only raise money from about 5 or 10% of them. Oh, sorry, sorry. We can only raise money from about 5 to 10% of them. And I'll tell you the reason. The reason being that some of the people watching us are there are some ghost washer, right? Not only ghost washer, there are some people who are not in England. So we cannot ask those kind of people to raise money for us. We're looking for money from the diaspora. Maybe from the 400, maybe only 100 is watching from the United Kingdom. I don't know. Maybe.
Yeah. Let's do it this way, right? Nǹkan tí my advice is very simple, right?
Okay.
I know wherever anybody is watching from, whether that be Nigeria, whether that be Holland, whether that be the UK, everybody that is online, I want to believe that they are all well-meaning people who want the same freedom for the Yoruba people. Right? So, which then means if we put the account details in the charts, right, and allow people to contribute what they would in the accounts, that will be appreciated, right? Because owó Lawyer Falola ó láti pé. The other thing tí mo fẹ́ sọ ni wípé I'm a Christian, right? And mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé ẹ mention the fact pé Olódùmarè ni gbogbo wa ń sìn. Yeah?
Ben.
There is no one way to God, right? Èyí tí oníkálukú bá mọ̀ ní kó gbájúmọ́. Right? Ifá ni Yorùbá mọ̀, right? Láti access Olódùmarè, gbogbo nǹkan tá à ń ṣe, there's only one God, right? And we are trying to access him one way or the other. And àwọn bàbá wa nígbà yẹn náà, tó bá yẹ pé Ifá yìí náà bó ṣe dúdú tó nìyẹn, táwọn òyìnbó wá represent ẹ fún wa pé gbogbo nǹkan táwa ń ṣe àṣà adúláwọ̀ dúdú ni, sókà gbé pàtì. Tó bá yẹ pé bó ṣe dúdú tó nìyẹn, kò ní máa fi ọ̀nà wọn àwọn bàbá wa nígbà yẹn. Kan tó dáfálẹ̀, Ifá ti ń jẹ́, ó ti ń ṣe direction and all that. And that's why I'm very, very concerned about ibi tá a bá dé as Yorùbá lénìí, wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa. We need to retrace our steps.
Àmín. Àmín.
Right? We need to really, really retrace our steps and really watch out for what our identity is, and what that identity means in the context of creation and in the context of Olódùmarè. Ká lọ padà gba ibẹ̀ yẹn mú, it's very, very important. Jésù tó ń wá tà fún wa, I'm not saying Jesus is not the way, the truth and the life, right?
That is what the Bible says. I believe it, right?
Thank you.
Tó bá jẹ́ pé àwọn bàbá wa náà kan ti jókòó, kan ti kọ ìwé nípa Ifá látòkè délẹ̀, there will probably be a chapter in the Ifa book that will say Ifa, the way to access God. For example, would we as Yoruba people growing up reading those books not believe in that as well? So question mark, ká lọ check yẹn wò, right? So that is why jẹ́ pé a ní láti fìmọ̀ ṣọ̀kan. Mi ò believe àti mò ń sọ̀rọ̀ ààbò, yeah? I wasn't necessarily thinking about àdá àtìbọn and all of those things. It's about àwọn bàbá wa ti ń lu àwọn nǹkan láti ṣẹ̀wáyé kan tó bí àwa. Wọ́n dẹ̀ ti ja àwọn ogun kan, Ọlọ́run dẹ̀ ti gbé wọn lékè. Ibo ni gbogbo àwọn nǹkan yẹn? Kí ló dé tá a pàtì tá a lè lọ ronú gbàbẹ̀ yẹn? And I'm very glad pé ọmọ ọkọ nìyí, ẹ̀yin dẹ̀ ẹ mọ bó ṣe ń lọ. So Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
I would put my own little contribution in the accounts, right? And then màá wo adé wo what everybody else online will be able to contribute. I don't want to put a figure to it so that we don't put everybody But Lágbára Ọlọ́run, kí gbogbo wa ká ṣàkìtìyàn and try our very best to make sure that we raise a substantial amount of money for us to support this cause, and especially ti Lawyer Falola ta need láti get out of the way.
under duress. Thank you.
Ẹ ṣé gan ni.
Thank you very much. I am going to pin a payment link. The payment link is £50 each. That payment link is £50. If you can do more than £50, just do one time, do two times, do three times, do four times. Use the payment link four times. The reason I put £50 there is so that we can raise the money quickly instead of going backward and forward on it. On that special project, what I have done again is it will be easier for people in America, anywhere in the world, to just click on that link and it will take them to pay now. And then when they get to pay now, right, they just enter their card details and the money will get deducted automatically. And when the money get deducted, I will come back within the next few days to announce how much we actually got and see how we dispense it. And before we go today, I have a special project for people. Uncle, £20 times 300 viewers will not work because, and we don't need £6,000 as well, because more than half of these people watching this program now, they are properly in Nigeria, so we don't expect them to pay. Right? I'm not looking for them to pay anything. The people in the diaspora, in the Western world, in Europe, in America, okay, I will give it. Ó dà pé ó máa ń pè ní nǹkan kan bọ̀ mi mọ́. Okay, so I'm looking for people in Europe, in America, in Asia, in China, in Japan, in Canada to fund this project. I will call it a special project. Those are the people that I wanted to fund it, not the people back in Nigeria, because I don't want them to block their card. You understand? So, guys, I will appreciate you if you can follow the payment link and let's start doing what we can do, and I can start announcing what we've gotten so far. I want to appreciate you, Uncle, for calling. It is well with you. Any question again?
Thank you very much, sir.
Do you have any question again? Is that all?
That's it for me today.
Thank you very much, brother. God bless you. Bye bye.
God bless you.
I'm sorry for those people that have called that have not been able to answer their call. You can call back now. It will be easier. The reason I didn't answer is because I want to make sure that everybody that called has the good opportunity to actually speak to me properly instead of cutting them short or something like that. The next thing I wanted to talk about is the awareness that will bring more people into this agitation. Number one, hello sir, ṣé fẹ́ dá sétò ní sir?
Ẹ bẹ́ẹ̀ sà, rárá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ kẹ́ ọ̀rẹ́ mi àti yín ni. Nǹkan kan wà tí mo fẹ́ sáré bá yín sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni
Ṣé kí n gbé kúrò speaker ńgbà yẹn?
Mo ti gbé kóhùn speaker. Ẹ bá kò lè rí ètò, máa pè yín padà sà, máa pè yín padà. Ẹ ṣé sà. Okay, no problem at all. Ẹ ṣé, mo dúpẹ́. Tí n bá ṣe tán, máa pè yín padà nígbà yẹn sà. Ṣe gbọ́ sà? Ẹ ṣé sà. Thanks, sir. Bye bye. Okay, thank you very much, guys. I want to appreciate you. How do we get more people into this? Wherever you are, please ask me for leaflet. I will send it to you. Ask Koiki for leaflet. Ask any of the media presenter for leaflet. We send it to you. Please pop it into their letterbox where you know this person is definitely a Yoruba person. Even if they don't agree with it, don't fight them. Don't argue with them. Let us do things in a way, in a civilized way, so that people know ẹgbẹ́ ilé kì í ṣe ẹgbẹ́ oníjàgídíjàgan, ẹgbẹ́ àwọn tó ní orí pípé tó dẹ̀ máa ń ronú ni. I want us to do that. We're going to be in Luton and Milton Keynes this weekend. We are going to be in Luton and Milton Keynes this weekend. Hello, ìyá mi.
Hello, bàbá, ẹ kú ètò.
Àwárí yẹn o, sister mi gangan.
Alájà rọrùn láti Mancini o.
Ìrọ̀rùn dẹ́ máa máa bá yín ní gbogbo ọ̀nà ni mà.
Àmín o, ẹ kúrin ọjọ́.
Olúwa ló ṣe mà. Ẹ̀yin náà yẹ kú tọ́jú wa.
Òdúdúà, Ọlọ́run la dúpẹ́ fún. Òdúdúà ó gbè yín, kò ní í gbé ọ̀dàlẹ̀ o, á gbé gbogbo wa.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ẹ kú bó lè dáa tí gbogbo yín bá kàkàkiri.
Yes ma.
Àdúrà wa gbà.
Àmín, àmín.
Ẹ kú iṣẹ́ takuntakun ni.
Àmín.
A dẹ̀ kí gbogbo àwọn tó wà lórí prógráàmù náà lọ́tùn lósì wọ́n ṣe é. Gbogbo wa lájọ máa dé ilẹ̀ ìlérí yẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Àdúrà wa gbà.
Ẹ ṣé gan ni, ìyá mi, mo dúpẹ́ o. Ọlọ́run àdúró tì í mà.
Inú wà lórí YouTube náà ni.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, Take care, all right, Yes, all right, yes.
Ojú ò ní tì í mà. God bless you, ma. Thank you very much.
Bye.
Thank you.
Bye.
I want to thank that person that have sent, two people have actually sent, actually the same person have sent money twice. I want to thank you very much. That is £100 collected so far from the money we're looking for. That is £100 collected so far from the money we are looking for. The payment started coming in at 9:02 on the 21st of June. So it will be very easy for me to actually show you what it is like later on. I want to appreciate that uncle very, very, very well for doing that. I'm expecting more people to join the race in raising this money tonight. As I was saying, we're going to be a máa wà ní Luton and I have another caller. Hello, caller. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ máa gbọ́ lọ́dọ̀ mi bí báyìí. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, ìyá mi. Ẹ káalẹ́ mà.
Ẹ kú ètò.
Àwárí yẹn o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ẹ nípa leaflet yẹn.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé kí n send address mi, ṣé ẹ máa post ẹ̀ ní àbí?
Yeah, I can post it to you.
Bó la ṣe máa rí gbà?
Ibo ìlú bólẹ̀ wà mà?
À London lèmi wà.
Ok, ẹ send the address yín sí mi mà. Ẹ rí gbà, máa post ẹ sí yín mà.
All right sir. Then nípa ti àkáǹtì yẹn náà, ẹ sọ pé ẹ máa pin ẹ̀, but àwa tá à ń wò nínú tẹ́lẹ̀ àárẹ̀.
Ok, máa send. Ẹ kàn sọ, ẹ kàn, ẹni tó bá ń wò nínú tẹ́lì tí ò lè rí àkáǹtì yẹn, ẹ kàn send message sí mi pé Lawyer Falola, just write Lawyer Falola only by WhatsApp and I will send you the link directly to your WhatsApp message.
Ok, ẹ ṣé.
Ẹ ṣé, ìyá mi, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín.
Ẹ ní ṣe lásán o, gbogbo wa ní ṣe lásán.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
Àṣeyẹ ni.
Àmín.
Àṣeyege.
Àmín. Àmín.
Ẹ kú iṣẹ́, appreciate yín.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ mà. God bless you, ma.
All right sir.
Thank you, ma.
Bye bye sir.
Thank you. So for people, àwọn tí ó ń wò lórí tẹ́lì tí wọ́n lè click link yẹn, please, I've got another £50 from Sister Muinat. Thank you very much. The first two 50 50 pounds come from the uncle that spoke to me earlier on, Uncle Funsho. Then the next money come from Sister Muinat. Thank you very much. So that's 150 in so far. If I convert that to euro, I will be converting it to euro so that we know how much we've gotten in euro, because the money we're looking for is in euro. So I will be doing that so that we know exactly what we're doing together. Great British pounds to euro. Oh, that's $2 near to euro. So we got about €175 so far. We got €175 so far. I want to appreciate those people who has trusted me so much, because if you have not trusted me, there's no way you can part with your money. I want to thank you all for doing that. Moving forward about this street awareness, it is very important because one of the things that brought so much people to the rally is the street awareness. And you don't have to wait for anybody to do street awareness. You can do it in your area. Or you can invite us. We will come. The people in Manchester last weekend, they look after us so much. They make it easy for us to come to the next one so quickly. So quickly. It is. I want to appreciate Sister Dolapo and my ìyá mi tó pe Alhaja nísìn. They were so fantastic. And the other auntie, we went to a place called La Buca Restaurant. We eat like we're not gonna eat again for the next one week. You can see me, I've gone bigger after coming back from Manchester. Is the amount of food they fed me there. That's what makes me go bigger. It's just a joke. Then again, the more you buy my T-shirt and my Herbal Remedy, the more I can spend on what we're supposed to do and what we're doing. Because we're in it together. If I tell you we're not in it together, I'm deceiving you. We're in this together. Ọlọ́run àánú á dẹ̀ gbà fún wa. Gbogbo wa la máa jọ débi tó yẹ ká dé láyọ̀ àtàlàáfíà. Nígbà tá a bá délẹ̀ Oòduà, wọn ò ní fẹ̀yìn ṣàwárí, àwárí, wọn ò ní fi èmi náà ṣe àwárí. Ṣé kí ló ṣẹlẹ̀ sí? Ṣé ó ti kú ni? Have I lost everybody? No, I haven't lost everybody. I haven't lost anybody. Please, the number on the screen, send the link. Send the link. Send Lawyer Falola. Okay. The money is to pay the balance for Lawyer Falola. Bajinetu. Okay, we'll call it Bajinetu. Roti Bello, I appreciate you as well. Okay, if you cannot use the link, just send me a message to say bank details, Lawyer Falola. Bank details, Lawyer Falola, and I will know exactly what you mean. Okay, thank you. Thank you very much for that. Comfort Adeoye. God bless you. Oh, somebody have sent money to my account already. Pete George. Thank you very much. Peter George, thank you. Comfort Adeoye, I'm not looking for £50 or £100 from you. I'm looking for more, far more than that, because ẹ̀yin gangan lẹni lọ́ọ̀yà gbowó yẹn jù. Okay, Abbey Wood. The sister from Abbey Wood, I will post it tomorrow to you. Comfort Adeoye, I want your thing separated from my uncle. Yours separately and uncle separately. If you can do about $200 for me, that will make my life a little very, it will make my life very, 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 very easy. I want to appreciate every one of you who have sent money so far. I'm sure we will get substantial money before we leave tonight. I've sent you the details already. I've sent you the details. I've sent you the details. And I've sent you the details as well. God bless you all. Auntie Comfort in Reni. Otoroni, you know, we've been working on this for so long. You've always been a contributor on this item, on this thing we're doing. You've always been a supporter of this program. Okay. So the street awareness Is very important. It's better because he gave us an insight to let us know that, yes, we're making a lot of noise on the internet, but there's so many people on the street that doesn't even know what we're talking about. They don't know anything. They haven't had it. They haven't had it. So this is why we need to go out on the street as well and get it done. Bàbá wa Ìgbòho Òòṣà, wọ́n ti jáde. Èèyàn kan ló ṣe tán fi jáde. Elédùmarè ló ṣe tán fi jáde. Àwọn alálẹ̀ ló ṣe tán fi jáde. Ẹ̀yin lẹ ṣe tán fi jáde. Lọ́yà Fálọlá, we need to pay him his balance. We need to pay him his balance. And with you on my side, I'm sure that will not be an impossible thing. That will not be an impossible thing. And we can pay this man and we can close the chapter. I'm sure lágbára Ọlọ́run, Ọlọ́run á di gbogbo wa mú ní àṣẹ ti Elédùmarè. Yes, the next thing I want to talk about, no, I'm not going to next thing yet. I want to talk about this street push more. I'll be road talk or street awareness, anything we want, you like, you can call it. You can call it anything. It doesn't matter what you call it. As long as it brings more people into the agitation, that is what matters. More people into the agitation so that the next rally will be bigger. The next rally will be far, far bigger. We have an idea, and I'll tell you the idea we have. On the 27th of August, we want to do a concert. The concert, we're going to call it Stop the Genocide in Southern Nigeria. It's a street concert. It's going to happen in a park in London. We're expecting people from America. We're expecting people from Europe. We're expecting people from Dublin. We're expecting people from everywhere. And we're going to bring artists from Nigeria. Yoruba artists. I want to get Yoruba proper artists. And we're going to organize it. It's going to be in a park on the 27th of August. On the 28th of August, we want to do a recognition rally a day after the concert. So that what happened at the concert, we want to see whether we can transform it on the street as well. We don't want to do the concert online. Yet some people who are far away can watch it online, but I will block it in England. I will block the concert in England so that the people in England will not be able to see it properly. That's how I'm going to control it. Because I want you to be here physically. Please book a weekend trip to London. If you're in America, if you're in Canada, if you're in Europe, book it now. Book it now. Book it now. The flyer will be coming out as soon as possible. We're doing save the date at the moment. Save the date should be out soon. And okay, I'm just trying to see whether the details, the things are back. Okay, it's not back yet. So, we want to do this street concert. Stop the genocide in southern Nigeria. We want to do it. Because the people that are coming to southern Nigeria to come and kill us are from the northern Nigeria. So, that is what we want to do. We want you there at all cost. At all costs. We want you there at all costs. So please do your best. Come to that rally, come to that concert, and not just that concert. Not that just concert only. Come, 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 please. Come, come to the rally the following day. The 5 million signature we've got, that you sign, we want to transform it on the road so that people know how serious we are. The more serious we are, the easier this journey is going to be. The more serious we have, the better, the easier it's going to be.
And when it's easy, it's easy. Ìrọ̀rùn ló bá dé láṣẹ Èdùmàrè. Ìrọ̀rùn ló dẹ̀ máa máa bá dé fún wa ní gbogbo ìgbà lójoojúmọ́ ayé wa. Ojú ò ní ti ẹnìkọ̀ọ̀kan nínú wa. I will not tell you the artists that we're bringing. We have the artists already. We are in communication with them already. And there will be a special guest as well. The special guest, we're going to keep this secret until last, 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 last minute dot com because it's very important. But please, if you really want Yoruba nation, this is something that you must do at all cost. This is something you must try your best to be part of it. This is something you must make sure that you must be part of it. Because if you're not part of it, then I don't know what we're going to do. Pastor, thank you very much for that. I really appreciate that. Okay, not that one. Pastor, I seriously, seriously appreciate that. I've sent it to you, sir. Thank you. Okay, we have another caller. Uncle, you are a gem. Thank you very, very, very much. We really appreciate your donation, sir. Go ahead.
Yeah. Very quickly, there's just something that came to mind, and I've been thinking about it, and I thought, okay, that I will share it on this platform and every other platform that I'm able to join, right? There is something that we need to understand, especially we in the diaspora, about the community in which we find ourselves and the people within that community and what they care about, right? As much as possible, báwọn èèyàn ṣe máa sọ pé òyìnbó ó níbi tí wọ́n ṣe jẹ́ tó, they are very compassionate people, right? And tọ́n bá ti lọ́gàn sí nǹkan báyìí, wọn ò ní fi nǹkan yẹn lẹ̀ wọ́n ti tọ́n bá rí i pé nǹkan yẹn, they see it to a logical end, right? Which is why my advice would then proceed forth. Now, England specifically, we have what we call our local MPs, we have our councillors and all that, and our local MPs most of the times represent us in the parliament in London, just to discuss one or two things, in that parliament house, right?
That's correct, sir.
So that then behoves on us, a responsibility to say if we can, right? And this is a suggestion, and I beg to be corrected if we think it's not something that is going to work, but in my heart of hearts, I believe it is going to work, right? If we can write a letter, it doesn't matter how many we want to write, if we want to write one per week, if you want to write one per day, and if you know where your local MPs reside or where their surgery, as we call them in England, is, write that letter, go and drop it at that surgery. And your concern is about the genocide that is happening in southern Nigeria and why Yoruba nation needs to exit that country as quickly as possible and stand on her own and become a nation on her own, right? So if we can all do that,
Uncle, Uncle, hold on one second. Hold on one second. Don't go anywhere. Let's take this international call. Caller, international caller, go ahead. Go ahead.
Yes, sir. Please, sir, it's concerning my health issues.
Yes,
I just want to discuss this with you. There's a solution to my health issue.
Let me finish the program so that your health issue will be personally between us, between me and you.
So what time? Okay, when should I call you back?
I will call you back as soon as I finish this program, sir.
Oh, I will appreciate that.
No problem at all. Even though my wife is saying, but I will make sure I call you back.
All right, Oh, thank you. Thank you. Thank you for that honor.
God bless Thanks, sir.
Thank you. Yes, Yes, sir.
Bye-bye. Thank you. Uncle, continue, sir. My brother from England.
Yeah. Okay, that's all right. So, like I was saying earlier on, it doesn't have to be a lengthy or extremely worded letter. It just needs to be direct to the point. We're agitating for the sovereign state of Yoruba nation.
Yes.
That nation needs to exit Nigeria.
Hold on, Hold on one second. Hold on one second.
Yeah.
I'm going to quickly appreciate some few more people. Kudus, my brother. I've seen your hand, though. Sister Christina, thank you very much. Babe, hotmail.co.uk. Babe, hotmail. I don't know how you get that. Thank you very much. I really appreciate that. Joe Wale 90. I really appreciate that as well. God will bless you. We're going somewhere. How much have we got so far? One, two, three, four. We got £400 in the kitty so far. Less the commission. The commission is minor. We got £400 in the kitty. I don't know whether people who know my account number have sent money there already. Let me just go and have a look at that before you continue, Uncle. I am sure some people might have done. One person, I can see one person have done something in my account. Let me just say quickly. One second, Uncle. I'm sorry, because I need to appreciate the people giving money straight away so that they can know that their money has been acknowledged. No, nobody has put money into the account yet. Nobody yet. Nobody yet. Hopefully, more people will put money into the account before we go on. Go ahead, sir, Uncle. So on that note, on that writing to the MP, I will tell you what is paramount. It is a very good thing to do. But I will say, wait a little bit longer. Let's get more people into this. Because when some people, when they write it one time, they will not write it the second time. When we get more people into this, let's assume we wrote a letter to them with the numbers of people that was in the rally, maybe October, and we write a letter to them with the amount of people that were at the rally this June. They will treat this June more with preference than the one that wrote in October last year. The same thing happened. If we can get 10,000 people into the rally, into the recognition rally of the 28th of August, that would be a wonderful thing, because the first time they receive their post, maybe instead of coming with a rubber band, they're gonna start coming with a sack. You understand? The MPs will start receiving mails in a sack, and they will know there's a problem. And we will now, after writing them about two times, three times, we will now write to them again. I will use my voting power if you don't try and help me. Right? And by the time we now say that to them, and they've seen that more than 5,000 people have written to them from that ward. Uncle, do you know what will happen?
Wọ́n máa gbèrò lórí ni.
No, ẹ̀rù máa bà wọ́n pé this man, these people are going to vote me out if I don't do anything about this. And they will start doing something about it. And with 10,000 people on the street of London, even 5,000 people on the street of London, there will be commotion. Because
And that's why I'm saying, there are various ways in which we can actually express ourselves and make our voice heard, right? So, and this is one of it. If you say wait till August, I agree with that, because it might just be something that we need to flag off in August, but we need to keep it consistent even after August.
Yes. If we do a rally on the 28th of August, right, and there's another one on the 1st of October, if we have not left, if we have not left Nigeria, if there's people have asked me about you talk about what you talk about before. I can guarantee you that I don't want to say too much. Maybe I will say that to you privately later on. You understand?
Yeah.
So, Chelsea, Charles Adebola, I really appreciate that. I really appreciate that. Another £50 has come in the kitty. That's £450 already. I want to thank you for that. I want to thank you. I want to appreciate you, because without you, there's no way we can raise this kind of money so quickly. £450 in the kitty already. So £450, that is how much in euro? That's £524, €524.
Euros.
So we got €3,000 to go. Please, guys, Keep the donation coming. If you're watching this program later on, please, you're still going to be appreciated on the next program. And you can phone me. Some people said they cannot do this link. They can only transfer. If you send me a message on the number I'm showing on the screen now, please transfer Lawyer Falola, transfer Lawyer. Please put transfer there so that I know that I need to send you the account number instead of the link. My brother, go ahead, sir.
Yes, so that's all I was going to say as a suggestion, because there are so many avenues that we can use, and you're very correct. Every vote may, I mean, counts in the the political, I mean, the UK election, right?
UK election, Yes.
And if they see that there's a huge number of us in their particular community, and that's maybe even 100 votes can change the election for them.
Can change
They will rise up. And they will do something about it.
Yes. Especially the backbencher. The backbencher will definitely, definitely, definitely do something about it because they know they're going to lose their seat.
And a lot of the times they like to be the one that brings a different conversation to the table, right?
Yes.
And this is how it's going to happen. You say, okay, there's actually something that is actually brewing there, right? And nobody has actually mentioned it in this house. Let me be the first one to mention it. And once somebody mentions it, the rest of them will just will rally behind it, and that's how the fire will spread.
Yes. It is very important. Uncle, please, maybe after the show, discuss it with me. We will want to take the awareness campaign to your area. We will want to take it to your area. I really appreciate your efforts, sir. Thank you very much, my brother. I seriously appreciate you, sir. It is well with you.
Yeah, thank you very much. Thank you very much.
God bless you, sir. Thank you.
Yeah. Bye for now.
Terry, please try again. Terry, please try again. Terry, please try again. Terry, please try again. Thank you. I can see you're trying to send some money. Please try again, sir. Thank you. And if you can, please let me know. I'll send you the bank details as well. One second. Okay, because you're far. You are very, very far. Terry, I appreciate your donation. It hasn't come through. It's hanging. Please try again. Thank you very much. Guys, I'm going to go on a short break just to advertise my Herbal Remedy so that you know that I'm still here selling Herbal Remedy and I need your help on this. Like, you need this Herbal Remedy. It works, and I know people that have called me to say it works. And maybe there's a lady that said I should call her if she's online. Okay, I think. Okay, where are we? I'm going to be rounding up shortly. I will be rounding up shortly. I'm just waiting for this graphic to come through from about this save the date. Oh, sorry, that's not what I wanted to send you. Sorry, guys.
Okay. I want to appreciate everybody who has, in one form or the other, donated some money into this good cause. I've seen people saying say they love CSI. Paul Peter, my brother. God bless you. God bless you. God bless you. God bless you mightily. God bless you. I really appreciate that. As soon as this save the date thing comes over, actually, save the date, save the date, save the date, save the date. We have another caller. We have another caller. Auntie, You want to do your testimony or you want us to do the prayer?
Hello.
I'm on a show.
The prayer. Okay, I can, yeah, still do the
Testimony.
Testimony.
Okay, go ahead. You're on. Ẹ lè sọ Yorùbá o, ẹ lè sọ Yorùbá.
A dúpẹ́ Lọ́wọ́ sì ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ fún òye àti ọgbọ́n tọ́lọ̀ fún yín lórí àwọn nǹkan àwọn bàbá wa. Àwọn nǹkan táwa ti rà ní bíbá yìí, detox yẹn àti ti arthritis, ó ṣiṣẹ́ gan torí arthritis yẹn ń da ẹ̀mí láàmú gan seriously, tó jẹ́ pé màá mọ̀ màá kò ní jẹkún, kò ní jọ̀kan, ṣùgbọ́n látìgbà tí mo ti ń lò ó, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé relief tiẹ̀ gbà dáadáa. Mo tiẹ̀ ti fẹ́ gbàgbé gan pé arthritis ń dàbí láàmú, ṣùgbọ́n detox yẹn, torí mi ò kì í sùn, mo ti ń sùn dáadáa nísìnyìí gan, mo ti ń sùn dáadáa gan. Bákan náà dẹ̀ ní daddy wa náà ó sọ.
Ẹ àwọn sásọ tiẹ̀ ẹ jẹ́ rí òun ti ó ti dọ́lọ́ ẹ kalẹ́sà ó.
Ẹ kálẹ́ bàbá.
Ó ti tó dọ́lọ́mọge, ó ti dọ́lọ́mọge padà o, torí pé ńgbà tó dúró sórí scale jò ní, mo rí pé bíi 5 kilo ti lọ.
5 kilo. How long did you use it for, sir?
Bẹ́ẹ̀ni o. Ah, sópósù 2 ní báyìí nísìn.
Ó ti pósù 2 o.
Ok, ó ti pósù 2.
So oṣù 3, 5 kilo.
Kò díẹ̀ tí ì pé 3.
Kò pósù 3.
Ó ti lóṣù. Mo sáà ń wonder pé ó sóhun ni, but nǹkan tó ṣe ti tèmi, èmi ẹ rí i pé mo sọ fún yín pé ulcer máa ń dà mí láàmú.
Bẹ́ẹ̀ni sir.
So mo máa ń gain weight torí pé mo gain weight torí pé oúnjẹ ò gbọdọ̀ lọ nínú mi.
Kẹ́ tó jẹun míì, yes.
Kò ń ṣe pé, but kò kí ń ṣe pé ulcer yẹn ti lọ ní ìsìn o, but the problem ni wípé tí n bá ti, I mean, the good news ni pé tí n bá ti lo detox yẹn, ebi ò tètè máa pa mí. So torí pé ebi ò tètè máa pa mí, pain ulcer yẹn ó lọ sílẹ̀.
So somehow detox yẹn tún ṣiṣẹ́ a little bit towards helping the ulcer.
Bẹ́ẹ̀ni. Ṣe ṣùgbọ́n ètò wá surprise mi ni pé ṣe mo ti tó 3 or 4 years mo ti máa ń lóògùn prostate enlargement yìí.
Bẹ́ẹ̀ni sir.
So ìgbà tí mo wá lo èyí tí mo rà lọ́dọ̀ yín yẹn, Mi tètè get mi, yes, mi ò tètè get pé ń ṣiṣẹ́, ṣùgbọ́n díẹ̀ díẹ̀ díẹ̀, torí pé nǹkan ṣe mọ̀, díẹ̀ díẹ̀ ní wọ́n débẹ̀, díẹ̀ díẹ̀ náà ní wọ́n lọ.
Prostate buster.
So sometimes nígbà tí ń lọ gan, ẹ lè mọ́ notice ẹ̀. So ìjọ wo ni mo wá dé, mo before ká tó pé yẹn, mo sọ fún bí mo ṣe lọ sí toilet, torí pé mi ò kún tún lè ń tàtẹ̀ hold ìtọ̀ yẹn dáadáa. Mo ìtọ̀ wá ń gbọ̀n mi, wá sáré lọ sí bathroom, mo fọwọ́ hold ẹ̀kọ́ ọkọ̀ kí n fi kó fi mọ́ jáde, kí n fi dé. Bí mo ṣe débẹ̀ tí mo sọ sílẹ̀, ó kàn ṣe yá báyìí. Mo ní ah, bí ìgbà tóbìnrin tọ̀, bí ìgbà tí ọmọ bí ìgbà tó jẹ́ pé nǹkan kan ti lọ, tó ti lọ open ojú ọ̀nà yẹn.
Bẹ́ẹ̀ni sir. Nígbà tó ṣí tap.
Mo sáwọn wá wonder pé ah ah, kí ló wá ṣẹlẹ̀? So nǹkan míì tún wá náà ni pé even gan gbogbo nǹkan ló dá sí tí àwọn bá ṣe sọ léyìí, tí wọ́n bá rọra rẹ́rìn akọ ẹ̀rí àbálù yẹn sẹ́fẹ̀, báwo bí ṣe mọ́ rẹ́rìn àbá kékékékékéké lẹ́, èyí ò gbọ́dọ̀ tó wá, èyí tó wá dùn ṣe sí i abẹ́ gẹ̀ẹ́tì ẹ̀.
Ó ti yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ má bímọ mi ṣá o, torí mo mọ̀ pé àgbàlagbà ni. Ẹ má bímọ mi o.
Ó ti late. Àwọn ọmọ lókù, àwọn ọmọ lókù tá à ń retí kíkọ́.
Ọlọ́run á gbà, Ọlọ́run á gbà fún wa.
Bó ṣe rí nìyẹn ni o, bó ṣe rí ni, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé, mo dúpẹ́, bàbá mi, ẹ dúpẹ́. Tí n bá ti ṣe tán, máa pe mummy padà fàdúrà yẹn. Ṣe gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́.
Ok, ó dáa. Yes, sir.
God bless you. Bye bye. Wonderful family. I remember when Mommy said, "Ah, àwọn tí ń bẹ̀ mí fún oògùn yìí." Mo ní, "Ah, ẹ̀ ń bẹ̀ mí kẹ́ ẹ ní láti bẹ̀ mí o, mi mọ̀ pé mi rí message yìí ni o." And we arrange and we do what we have to do, and to the glory of God, Ọlọ́run ló gbà fún wa, kì í ṣe pé àmọ́ṣe o, kò ń ṣe pé àmọ́ṣe, Ọlọ́run gbà fún wa ni. I know so much about ètùtù and spiritual job, even in Christian way. And thank God for Fulanis. They taught us to go back to our own thing. Because wọ́n ṣe Fulani, èmi ò lè ever padà sí irú nǹkan bẹ́ẹ̀, mi mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀. But nígbà táwọn Fúlàní dẹ̀ dé, tó yẹ pé nǹkan tí a rò pa lè fi yanjú ẹ̀ nìyẹn, right? That is why I didn't know. That is why I have to join them in the race. And it was a good idea. It was a very, very good idea, and it's taking us to places. We're going places with what we are doing. Ọlọ́run á gbà fún wa ní gbogbo ọ̀nà. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètùtù ló lè gbà wá. Àánú Ọlọ́run ló lè gbà wá. Àwọn nǹkan lẹ bàbá wa ló lè gbà wá. Ẹ jẹ́ ká káràmásìkí ẹ̀. Ẹ jẹ́ ká káràmásìkí ẹ̀. Peter George, Peter George, Peter George, received with thank from you. I want to appreciate Peter George as well for doing that. I've sent your money in my account. I want to thank you very much for that. God bless you mightily. It is well with you. Guys, let's go on a short break quickly. Maybe I can sip a cup of water. When we come back, I will show the number. Let's go on a very, very short break. Don't go away. Don't go nowhere. Remember, don't go anywhere. I will be right back. See you shortly.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Manpower ó ṣe kókó fọ́mọ ọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má ti fíafíà o. Bí iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè ríra láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Welcome back, welcome back, welcome back, welcome back. I want to appreciate all of you that if you are just joining me tonight, if you are just joining me, earlier on we have Professor Banji Akintoye who talked about the wonderful service that Lawyer Falola rendered on the show. He was able to brief us on how Lawyer Falola said Baba and his group should not pay any money because all the money has been paid. But unfortunately, we still owe Lawyer Falola some money. That is the essence of this show tonight. I want to try and clear Lawyer Falola's money. And with your help, we can clear that money and say a very big thank you to Lawyer Falola for what he has done for us. I want to appreciate every Yoruba person on this project who are helping us. I have pinned the donation button. So if you want to donate, if you want to help me out on with this one, please do so, and heaven will make way for you and me ní àṣẹ tí Èdùmàrè.
Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí Professor Banji Akíntóyè bá a sọ nígbà tí in case tí ẹ bá sí mi bá nígbà tá a bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Professor Banji Akíntóyè bá a sọ kó tó di pé ẹ wọlé. Fẹ́ gbọ́ láti ẹnu yín nítorí pé ẹ̀yin ni olórí wa, ẹ̀yin là ń tẹ̀lé, ẹ̀yin náà ń lànà fún wa táwọn ọmọ yín ń tọ̀ yín lẹ́yìn. Ohun tí àwọn ọmọ yín bá gbọ́ lẹ́nu yín, bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Bàbá, kí lẹ fẹ́ sọ fún wa nípa Professor Dr. Fálọlá, lọ́ọ̀yà tó ṣe tó wá láti France fún Ìgbòho?
Ẹ ṣe, ẹ kú iṣẹ́. Ọmọ wa kan wà ní France tó ṣe lọ́ọ̀yà ń bẹ̀, tí orúkọ ẹ̀ ń jẹ́ Fálọlá, lọ́ọ̀yà Fálọlá. Mi ò mọ̀ tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n nígbà tí wọ́n mú ọmọ wa Sunday Igboho Òòṣà, nígbà tí wọ́n pè mí lálẹ́ ẹjọ́ tán mú, ojú ìṣẹ́jú 10 tán mú, nígbà tí àwọn ẹlẹ́ni tó pè mí láti airport pé wọ́n ti mú lágbájá o. Èmi àti Professor Adéníran à wà lọ́nà, à ń lọ síbì kan gbà yẹn, à ń láti padà káwá bójú tó ọ̀rọ̀ pé wọ́n mú ọmọ wa náà. A dẹ̀ sá káàkiri lálẹ́ ẹjọ́ yẹn títí àwa lọ́ọ̀yà. Ọlọ́run ló ní ó fi sí wa lọ́kàn pé alẹ́ yẹn ní ká wá lọ́ọ̀yà tó ló ti ń tago 9 sí 10. Àwa rí lọ́ọ̀yà, sọ fún nǹkan tó ń ṣẹlẹ̀, ó ní ká fi sílẹ̀ fóun. Lọ́ọ̀yà yẹn dẹ̀ ṣiṣẹ́ dáadáa ńjọ́ yẹn, ó káàkiri, ó wábi tí Sunday wà, ó wà láwárí, ó enter ó register orúkọ ẹ̀ pé òun ni lọ́ọ̀yà ẹ̀. Ìyẹn ni ò wá jẹ́ kán lè máa ní wọ́n ń gbé lọ sí Nàìjíríà lálẹ́ ẹjọ́ yẹn, torí helicopter ti dúró tí wọ́n fẹ́ fi gbé kán whisk ẹ̀ lọ sí Nàìjíríà. Nígbà tí ilẹ̀ dẹ̀ máa mọ́, àti wá wá lọ́ọ̀yà mìíràn, ó di méjì. A dẹ̀ wá ní ìdòwò láti sanwó wọn, á bẹ̀ sí wówó very toughly káàkiri gbogbo ibi tá a ti lè rí owó. Within 3 or 4 days, a ti san 9.3 million fáwọn lọ́ọ̀yà wa méjèèjì yẹn, torí owó tán ni wọ́n máa fẹ́ gbà ọkọ̀ gbìyànjú abẹ wọn ni. Nígbà tó di bí ijọ́ kẹta yẹn ni ọmọ wa yìí tán ń pè ní Fálọlá yìí wá láti France. Ó fóònù wa lóru báyìí pé bàbá, orúkọ ní Fálọlá, lọ́ọ̀yà lòun, òun wá láti France, òun wá nípa ọ̀rọ̀ case Sunday Igboho. Ò káàbọ̀. Ìgbà tó wá dàárọ̀ ọjọ́ kejì, àwa pàdé pẹ̀lẹ́, ò káàbọ̀. Ó ròyìn ara ẹ̀ fún àwọn èèyàn wa kan ní France ló ṣètò wípé kóun máa lọ ilé, kóun lọ ṣèrànlọ́wọ́, torí pé ọmọ Benin Republic lòun, professor law lòun ní yunifásitì. And very good, very good. So pẹ̀lẹ́ ọmọ mi, ò káàbọ̀, ó ṣe. Owó lọ́ọ̀yà ẹ̀ta gbà á ti ń san díẹ̀díẹ̀. Èló ni àwa jẹ́ ìwọ báyìí kábàárò mọ́ owó tá à ń wà? Ó ní, bàbá, ẹ jẹ mí lówó kankan o. Àwọn tó rán mi wá láti France, wọ́n ti sọ fún mi pé kí n má gbowó lọ́wọ́ yín o. Ah, mi ò kì í gbọ́rù yẹn lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí pé a jẹ́ lówó. Ó dẹ̀ hùwà yẹn pé a ò jẹun lówó yẹn títí a fi parí case. Kò ẹ́ bá gbowó lọ́wọ́ mi, kò gbowó lọ́wọ́ anybody ní Benin Republic. Gbogbo ìgbà ló máa ń sọ fún wa wípé àwọn tó ń ràn wá láti France, wọ́n ti ṣètò òun, owó tó máa san fún un, owó tó máa fi wọkọ̀ wá, owó tó máa fi wọkọ̀ padà, owó tó máa fi jẹun gbà tó ń bá wá bí, gbogbo ẹ̀ náà ti ṣètò. Bàbá, ẹ̀ ní ìdí láti ẹ̀rọ owó tẹ́ ẹ máa san fóun mára owó tẹ́ ẹ wá. Ó dẹ̀ hùwà yẹn, is a man of enormous integrity. In fact, kò ju ìṣẹ́jú 3 4 tí a pàdé tá a jọ jókòó tí mo ti decide pé this is a wonderful boy. Inú mi dùn pé a nírú ọmọ bíi tiẹ̀ o. Gbogbo ìgbà tá a dẹ̀ ń ṣe case yẹn, ó máa lọ, á tún padà wá, torí mo rò pé bóyá ó ń ṣe lecturer ní France ni. Á lọ, á tún padà wá, á lọ, á tún padà wá. Ìgbà tó bá dẹ̀ padà wá yẹn, ibi tó máa tiwọ́ sí ní ọ̀rọ̀ case náà, ibi tó wúlò gidi gan-an ni. Kò dẹ̀ sígbà tó pè wá sẹ́yìn wípé bàbá ẹ òun nílò owó. Never, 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 never.
I fell in love with him. He's a wonderful boy. And he was very, very, very useful throughout the case. Alẹ́ ẹjọ́ gan-an tí wọ́n máa release Sunday, ó wà ní Benin Republic, ó wà ní Cotonou. Ọ̀sán báyìí ni Sunday pè mí, "Bàbá, wọ́n ti release mi o, iṣẹ́ gbogbo tẹ́ ẹ ṣe, Ọlọ́run ti ṣàmì sí o." Ok, bóló wà? Bóló ń sì wà ní ibi tẹ́ a ti wá rí náà ni o. Àwa kóra sínú mọ́tò, àwa ń dúró ráì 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 lọ síbẹ̀. Ìgbà tá a máa débẹ̀, àti ẹ̀ mọ̀ pé Fálọlá ti dé, àṣé ó ti dé láàárọ̀ ọjọ́ yẹn. Ó wá wà ń bẹ̀, àjọ wà ń bẹ̀ ní títí títí títí. Ìdí tí wọ́n ṣe keep wá síbẹ̀ tá a fi dúró sẹ́yìn ògiri fún bíi wákàtí bíi 4, 5 ni wípé wọ́n ṣẹ̀ wá sọ fún wa later wípé wọ́n fẹ́ kí Sunday jáde ní ọ̀sán gangan. Wọ́n mọ̀ pé tó bá jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yẹn lọ́sàn-án, tí èèyàn méjì mẹ́ta bá rí tá bá pé Ìgbòho, gbogbo ìlú ló máa jáde tẹ̀lé ní Kòtònú. Wọ́n mọ̀ pé gbogbo ìlú ló máa jáde tẹ̀lé ibikíbi tó bá ń lọ. So ìdí ẹ̀ nìyẹn tí wọ́n jẹ́ kó jáde lọ́sàn-án gangan. Tí wọ́n ṣà ń sọ fún èmi bàbá ẹ̀ pé àti Professor Adéníran wípé ó ń sign ìwé kan lọ́wọ́ ni. "Bàbá, ẹ má bínú o, ṣé ká lọ ra nǹkan tútù fún yín kẹ́ mu kankan? Bàbá, ẹ má bínú o." Àwọn ọlọ́pàá, àwọn sójà tó wà wájú ta yẹn, they were very nice to us, but wọ́n mọ̀, wọ́n ní kàn purọ́ fún wọn fún wa ni. Irọ́ tó dẹ̀ ń pa fún wa ni pé ó ń sign ìwé kan ni. Ìgbà tó dé stage kan mọ́, irú ìwé wo ni Sunday sign tó tó léyìí? Wọ́n ní, "Bàbá, ẹ má worry, ó kù díẹ̀ kó ṣe tán." Àṣé kò sign ìwé kankan. Wọn fẹ́ kó jáde lọ́sàn-án gangan kí gbogbo ìlú má bàa máa wọ́ tẹ̀lé, kó má di nǹkan tí ọlọ́pàá àti sójà ò ní lè control, because Sunday is Ọlọ́run fún wa ní Sunday ni o. Ọlọ́run fún wa specially. It's a special gift to us, but mo regard a boy like Falola too as a special gift to the Yoruba nation. Inú mi dùn sí púpọ̀. Kò béèrè, kò sí jọ́ kankan tó béèrè owó lọ́wọ́ wa. Ó dẹ̀ máa dé wẹ́ẹ́. Tó bá dé ibi tó bá yẹ kó tiwọ́ sí nínú case yẹn, á tiwọ́ sí, á bá wa ṣe dáadáa. Tó bá dé ẹja tó ń lọ àárọ̀ ládùn ń lọ, bàbá á dẹ̀ lọ. Ìgbà tó bá tún máa padà, á fóònù látọ̀ pé òun gbọ́ o. He is a wonderful but highly dependable. Inú mi dùn sí gan ni o. Mo rò pé ó yẹ kí Yorùbá gbọ́rú ìtàn wọ̀nyí, ó yẹ ká gbọ́. Inú mi dùn láti sọ fún àwa ọmọ Oòduà, àwọn ọmọ Yorùbá, pé a rí ọmọ kan bẹ́ẹ̀ láàrin wa o, tó lè ṣòótọ́ délẹ̀délẹ̀. Tó bá ní ká fún un lówó, àbá wa náà. Ṣùgbọ́n ńgbà gbogbo ló máa sọ fún bàbá wọn ní kí n má gbowó lọ́wọ́ yín o, àwọn tó rán mi wá sọ pé kí n má gbowó lọ́wọ́ yín o. So lọ́ọ̀yà Fálọlá pẹ̀lú ọmọ mi, bó ti ń ṣe ni kó máa ṣe o. Wàá rí ibi tó máa gbé ẹ dé láyé, ibi tó ga níwà ẹ̀yẹn máa gbé ẹ dé o. Èmi bàbá ẹ, mo ti sọ fún ẹ pé you are my son forever. I will be by your side in all things that you do. Pẹ̀lẹ́, inú mi dùn sí ẹ o. Mi ò ní sọ jù yẹn. Tó bá lẹ́ni tó ní ìbéèrè, mo ready láti béèrè ẹ dáhùn ìbéèrè bíi méjì mẹ́ta kí n tó máa lọ join àwọn tó tún dúró dè mí nípàdé mìíràn.
Bàbá mi ní jẹ́ kán béèrè ìbéèrè méjì àbí mẹ́ta lọ́wọ́ yín rárá. Màá kàn béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ yín, màá jẹ́ kẹ́ ẹ máa lọ, nítorí pé mo ti sọ pé mi ò ní keep yín ju ìṣẹ́jú 5 lọ. A dẹ̀ ti ń lo bí 20 ìṣẹ́jú nígbà tá a wà yìí níbàyìí. Nǹkan kan tí ó jẹ mí lógún ni pé àwọn olùrànlọ́wọ́ mi, àwọn tí wọ́n rèsì owó yẹn, mo sọ fáwọn èèyàn wípé ọmọ Yorùbá ló gba lọ́ọ̀yà Fálọlá, nítorí pé kì í ṣe orúkọ mi la gbọ́dọ̀ fi gbà á. Orúkọ ọmọ Yorùbá, gbogbo wa la jọ gbà á, ṣóye yín? Ṣùgbọ́n gbà tí wọ́n wá gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, a sì ní láti fún lọ́ọ̀yà Fálọlá ní €3,500, tí ó jẹ́ pé mo yarí pé mi ò ní béèrè lórí ìlà nítorí ìdí kan tàbí ìkejì. Ṣùgbọ́n bàbá àtọmọ lèmi àti yín ní gbogbo ọ̀nà. Gbogbo ọ̀nà lẹ fi jù mí lọ, gbogbo ọ̀nà lẹ fi gbọ́n jù mí lọ, gbogbo ọ̀nà lẹ fi ní experience jù mí lọ nílé ayé yìí. Inú mi dẹ̀ dùn bí ẹ ṣe wá bá a yànnà náà ọ̀rọ̀ yẹn lálẹ́ yìí, nítorí pé àwọn kan ní ìkùnsínú sí mi lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tẹ pè mí láàárọ̀ yìí, ẹ bá wa yanjú ẹ̀ pátápátá. Lẹ́yìn yẹn, kí ló kàn fún wa nílẹ̀ Yorùbá kí n tó jẹ́ kẹ́ máa lọ sà?
Nǹkan tó kàn sí àmúra à ń retí ẹ, kì í ṣe pé à ń retí lásán, àmúra láti gba Yorùbá state wa wọlé ni, the sovereign state of Yorùbá nation of Oòduà yẹn là ń dúró ká gbà wọlé. Láìpẹ́ láì jìnnà, ó máa wọlé. A kì í ṣara Nàìjíríà mọ́. Mo fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá wa, ò kì í ṣara Nàìjíríà mọ́ o. Kì í ṣerú Nàìjíríà ló yẹ ká máa bá wa, àwa Yorùbá nation. Kì í ṣerú no a country like Nigeria ló yẹ ká ti bá Yorùbá o. Ó dẹ̀ ti tó time ká kúrò, a dẹ̀ ti kúrò. Ṣùgbọ́n ó sì ní àwọn ìlànà díẹ̀ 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 tá a gbọ́dọ̀ ṣe kó tó di pé àwa kúrò pátápátá, wa ní country tara wa. Torí náà, mo bá gbogbo Yorùbá yọ̀. Láìpẹ́ láì jìnnà, a máa ní country.
Ẹ ṣe gan ni bàbá. Kìíní ò fẹ́ sáfẹ́rẹ́ lọ́dọ̀ yín díẹ̀, nítorí pé ó dá mi lójú pé àwọn ibi tẹ́ ń lọ ni wọ́n ti ń pè pé bàbá adóde yìí. Mi ò fẹ́ gbà yín lákòókò púpọ̀. Nítorí ìdí èyí, màá yọ̀ǹda yín bàbá, kí n jẹ́ kẹ́ ẹ máa lọ. Bá a ṣe máa ṣe ọ̀rọ̀ balance yẹn, èmi àtàwọn mi èèyàn mi yòókù á bẹ̀rẹ̀ sí ṣe ètò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ dáadáa ní Fálọlá. Owó díẹ̀ tí ẹ ṣe ẹ sì jẹ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa kẹsàn fún un. Amúnú mi dùn púpọ̀, amúnú mi dùn.
Ẹ ṣé bàbá.
Púpọ̀ púpọ̀, mo bẹ̀ yín. Owó tí ẹ sì jẹ́ yẹn, ẹ wá kẹsàn fún. Ọlọ́run á bùkún àpò yín o.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan ni sà. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ máa lọ sà. Ó dà o sà.
Ẹ kú iṣẹ́ o.
Bye bye sà.
Ẹ kú iṣẹ́ náà o.
Thanks sà.
All right, bye bye.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi. Ní èní nìyẹn lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà Fálọlá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, Alana of Yorùbá Land. Àwọn ni wọ́n ti ń bá a sọ̀rọ̀ ní àti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn lórí ọ̀rọ̀ iṣẹ́ takuntakun tí lọ́ọ̀yà Fálọlá ṣe, nítorí pé oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló ń lọ nígbà yẹn. Wọ́n ní lọ́ọ̀yà Fálọlá, owó tẹ́ Heritage gbà kò san fún lọ́ọ̀yà Fálọlá, ṣùgbọ́n ó ní bàbá ti clarify yẹn pé lọ́ọ̀yà Fálọlá ò ṣe kankan. Ó dá wàhálà lẹ̀ láàrin èmi àti àwọn tí ó jẹ́ àwọn alátìlẹ́yìn mi nígbà yẹn. Mo dẹ̀ pinnu pé balance lọ́ọ̀yà Fálọlá, mi ò ní wá gbà lórí ìlà àfi tá a bá clear ọ̀rọ̀ yẹn, àfi tá a bá clear. Ṣùgbọ́n ní àṣẹ tí Ọlọ́run bàbá, Ọlọ́run ti bá wa yanjú rẹ̀. Bàbá àtọmọ ni àwa méjèèjì. Ọlọ́run náà ló dẹ̀ yanjú nǹkan láàrin bàbá àtọmọ. Ọ̀rọ̀ wa kò dàbí ọ̀rọ̀ Ọlọ́run ní dájọ́ àfihàn pẹ̀ràn, kì í ṣe ìyẹn ni èmi àti bàbá fi ṣe, nítorí pé kò ní tọ̀nà kó jẹ́ kí bó ṣe máa rí nìyẹn. Kẹ́ mo ṣe sọ, mo ní a máa ṣe concert kan ní London ní August 27. The second day, which is a Saturday, the second day, which is a Sunday, we will now have a rally, recognition rally. Recognition rally ní on the 28th of August. Ṣùgbọ́n before then, nǹkan tí oníkálukú wa bá lè ṣe láti jẹ́ kí a mú àwọn èèyàn púpọ̀ wá sínú agitation tá à ń ṣe yìí, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ sa ipá yín níbi tẹ́yìn wà ká lè rí ṣe, nítorí pé èèyàn kan kì í jáwàdé, èèyàn kan ò lè dá ṣe. Iṣẹ́ gbogbo wa náà ni. Nǹkan tẹ́ ẹ bá rí kẹ́ pé a ti pariwo lórí íńtánẹ́ẹ̀tì títí títí, ṣùgbọ́n nígbà tá a dé ojú ọ̀nà, a rí i pé ariwo yẹn kò tí ì débi tó yẹ kó dé. Nítorí ìdí èyí, mo ṣe wò pé ká kúkú wá wọ̀rọ̀ kò fi ṣàdá, ká lọ bá àwọn èèyàn wa níta, ká bá wọn sọ̀rọ̀, kí gbogbo ẹ̀ kó lè rí bó ṣe yẹ kó rí. Ìdí tí a ṣe gbìmọ̀ pé kí a ṣe bá ṣe fẹ́ ṣe nìyẹn. Kọ́lọ́run ọba aláàánú kó dẹ̀ jọ nínú àánú ẹ̀ kó fún wa ṣe, kó má dojú àdúrà tiwa. Kí rally concert yẹn kì í ṣe àwọn ará London nìkan ló wà fún o.
Gbogbo àwọn èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé la fẹ́ kí wọ́n wá, from London, UK, Europe, America. A fẹ́ kẹ́ ẹ wá síbẹ̀ sí program yẹn, kẹ́ ẹ wá wò bó ṣe máa rí, kájọ ṣe. Bàbá wa tó wà lórí ìlà, ẹ gbóhùn sókè, ẹ fẹ́ dá sọ̀rọ̀ wa.
Hello, hello, sir.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ sà o.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ kálẹ́ sà. Orúkọ tèmi ni Oyèwọlé láti Nàìjíríà.
Ẹ ṣé sà.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà, pẹ̀lú àwọn incident tó ń ṣẹlẹ̀ bí náà ni mo ní pé kémi náà dá sí. Àkọ́kọ́, lórí pé ìfọ̀kànbalẹ̀ tí àwọn bàbá wa ń fún wa pẹ̀lú àwọn nǹkan tá à ń gbọ́ lẹ́nu yìí náà pé Yorùbá àti kúrò ní Nàìjíríà pẹ̀lú ìdánilójú ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Mo wá fẹ́ ní kí n béèrè pé ǹjẹ́ tí declaration bá wáyé pé a ti kúrò ní Nàìjíríà o, ṣé ìjọba Nàìjíríà ṣé kò ní kógun jà wá Yorùbá, bíi kó lo military àbáwọn ya àwọn army àbí air force àbí àwọn navy láti attack wa? Ṣérú nǹkan bẹ́yẹn kò ní í ṣẹlẹ̀? Ìyẹn mo ṣe kọ́kọ́ ní pé kí n kọ́kọ́ béèrè náà.
Ok, nítorí pé kírú ẹ̀ bá máa ṣẹlẹ̀ la ṣe ni pé ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe é. Ètò àwọn alálẹ̀ la máa fi ṣe, kì í ṣe pé a kàn máa gbé microphone wa ní a declare. Ah! Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ ìyàmọ́ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè. Ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan bá ti tò, tí ètò bá ti tò, a bá declare, ọwọ́ á ti bọ́, nítorí pé nǹkan tí àwọn alálẹ̀ sọ fún wa ni pé ìgbà tá a bá máa declare, àwa gan máa mọ̀ pé ó yẹ ká declare, nítorí pé àwọn ọ̀tá wa wọn ò ní rójú ráyè rí tiwa mọ́. Nǹkan tó máa ti bà wọ́n, nǹkan tó máa bá wọn á ti bá wọn. Kò yẹ pé nǹkan tó máa máa rán máa wà lọ́wọ́ wọn tí wọ́n rán lọ́wọ́, wọn ò ní ráyè tiwa, àtàwọn tó wà núgbó o, àtàwọn tó wà ń ta o, àtàwọn tó wà ibikíbi tó àwọn kan wà, nítorí pé Ọlọ́run àánú
àìrójú àráyè á bá gbogbo wọn.
Á bá gbogbo wọn wí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa.
Àṣẹ.
Nǹkan tá a kàn gbọ́dọ̀ ṣe ni pé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé lórí ọ̀rọ̀ bí gbogbo ẹ ṣe máa gún, àgbé tó bó ṣe yọtọ̀ àti bó ṣe yẹ. Ṣóyè yín? Àwọn ètùtù tó yẹ ká ṣe.
Ó ń yé mi dáadáa.
It's good to talk. Talk is cheap, but we need to do something to make sure that our talk materialize. We need to bring more people into the agitation, and more people yẹn kì í ṣe ẹ̀yin tẹ́ wà nílé o, àwa tá a wà lókè òkun, nítorí pé Ní diaspora, èmi ò fẹ́ kí wọ́n pa àwọn èèyàn wa láì nídìí.
ní diaspora. Ẹ jọ̀ọ́, ìyẹn gan náà ló ń bà wá lẹ́rù gbé.
Kò sí bó ṣe lè jẹ́.
Torí ìlú yìí,
Bẹ́ẹ̀ ni.
ìpayà ìpayà la fi ń rìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkàn ò balẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ táwa ń ṣe, kí Fúlàní ká máa lọ wá 50 million, 100 million wá, ibo la dé fẹ́ rí?
Àbí?
Gbogbo eléyìí ó sú wa o. Ìjọba ò dẹ̀ ṣe kankan sí. Tán bá mú wọn náà, ìjọba náà ló tún máa gbà wọn wá, tún náà ń gbé wọn lọ sí Àbújá.
Tó bá dé d'Àbújá, wọn á fi wọ́n lẹ̀ ní.
Àtẹnumọ́ tó ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo eléyìí ó tẹ̀ jẹ́ kí ó sú wa. Ó jẹ́ kó sú wa. Ah, àwọn tó lọ dà wá pọ̀ náà, tó ń lọ ṣe amalgamation yìí, wọn ò ṣe dáadáa pé gbogbo ẹ̀ náà là ń gbọ́ o, pé just for their economic benefit ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ò wo tiwa rárá kí wọ́n tó dà wá pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, eléyìí lé o. Ọlọ́run á kó wa yọ sá o. Ọlọ́run á jẹ́ fún yín ṣe, Ọlọ́run á máa tì í lẹ́yìn o.
Àṣẹ, mo dúpẹ́ o.
Lágbára Ọlọ́run, tí àsìkò náà bá tó, wọn ní fi yín ṣàwátì o. Wọn ní Fèmí náà ṣàwátì o.
Àtẹ̀yìn náà, bàbá mi. Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé gan sà.
Àṣẹ sà, mo dúpẹ́ o.
Thank you very much.
God bless, sir.
Yes, sir. Amen, sir.
Ẹ̀yin èèyàn mi, ní agbára Ọlọ́run, nígbà tí ilẹ̀ Oòdùà bá máa fi dúró, àti ẹ̀yin àti èmi, wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwárí nínú wa. Rally ní on the 27th, on the 28th of August, live concert ní one of the park in London on the 27th of August. We hope to bring some artists from everywhere to come and play for us. And that will obviously bring more people into their station, and then we can take it from there. Mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin.
Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń ra oògùn wa náà bákan náà. Olóṣó is aṣẹ́wó. Olóṣó is aṣẹ́wó, prostitute. Nǹkan tí ó ń jẹ́ olóṣó nìyẹn. Olóṣó is aṣẹ́wó. Aṣẹ́wó is prostitute. Nǹkan tó jẹ́ olóṣó nìyẹn. Ẹ ṣé. Gbogbo ohun tó bá gbà náà la máa fún un. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní èrò ní ọbẹ̀ gbẹ̀gìrì. Gbogbo nǹkan tó bá gbà náà la máa fún un. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń béèrè lọ́wọ́ mi pé àwọn tí wọ́n kó wọlé sí Èkó pẹ̀lú luxurious bus, irú èèyàn wo ni wọ́n? Ó dá mi lójú pé oríṣiríṣi èèyàn ló wà ńbẹ̀, àti new recruit lóòótọ́ àti àwọn repentant Boko Haram ló máa wà ńbẹ̀. Ṣùgbọ́n tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run ọba Elédùà Elédùmarè, ó dá mi lójú pé gbogbo jágbajàgba tí wọ́n ń ṣe yẹn, Ọlọ́run ló máa bá wọn wí. Ọlọ́run ló máa ṣe kínni? Ọlọ́run ló máa bá wọn wí, kì í ṣàwọ̀ èèyàn la máa bá wọn wí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni a ti fi sí ojú ọpọ́n yẹn, nítorí pé mo rí pé àwọn èèyàn kan ń béèrè ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ti wà ní ojú ọpọ́n yẹn. Tí Ọlọ́run bá fẹ́ bá ọ̀tá yàn wí, kí lèèyàn wá ń darẹ̀ láàmú fún bóun fẹ́ bá wí? Tọ́lọ́run bá lòun máa gbèjà èèyàn jà, kí lèèyàn ń darẹ̀ láàmú fún tó máa gbèjà rẹ̀? Gbogbo ọ̀nà lọ́lọ́run ti tọ́ka sí fún wa pé òun máa gbèjà wa jà. Ó dẹ̀ dá mi lójú pé a ti ń rí díẹ̀díẹ̀ pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí gbèjà wa jà. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní I believe in spiritual, I'm a spiritual man to the glory of God. I'm a spiritual man and I'm an apostle. I'm a working apostle. I don't rely on the money from the church. And I live a life that have integrity. And I always maintain that because my father will always tell me that name is not your name only. Ọlọ́run ní dá kọ̀ǹda sínú rẹ̀ sí wa ní àṣẹ ti Elédùmarè. Mi ì fẹ́ kí program yìí gùn púpọ̀ nálẹ̀ nítorí pé there are so many things I have to do before the weekend so that I can free myself, my weekend, to do other things on the road. We will be in Luton and Milton Keynes this weekend. People are asking me for the details. Details is still sketchy. We're still working on it. So within the next few days, we will all see the details in a way that it will materialize properly by the grace of God. Èmi àti brother mi Ọláyọmí Kóìkì àjọ máa jọ rúkọ again ní weekend yìí ni. I want to thank him for making himself available last weekend because a jọ rook Manchester and Birmingham last week ni. I want to thank all the people in Manchester for accommodating us, for giving us all the support, for accepting us even within a very, very short notice. We didn't give them enough notice. We only give them about less than 24 hours notice. And they still turn out. We still do our canvassing from house to house, from place to place. And it was fruitful. It was successful. I want to appreciate the people from the church and mosque in Birmingham. These people, they accept us generously, so generously that we can't thank God enough. On this note, please, we're still looking for more money to pay the balance for Lawyer Falola. The link is there if you want to pay.
If you want me to send you the link, please just send Lawyer Falola to that number you're seeing on the screen now, or by WhatsApp, or alternatively, you can say, "I can Lawyer Falola," and I will send you I can send you the payment link or the account number you might want to help us. We're looking for 3,500. We've got about 6 euro, €3,500. We got about six, seven. We got about €600 already. So we're still looking for some more money. The details are there. Please, when the show finish, you can keep donating, and I will keep giving you updates on what we've gotten. And kì í ṣe owó Lọ́yà Fálọlá nìkan lẹ máa ní ìdìkẹ́ tó gbalẹ̀ Yorùbá o. Ẹ máa ní ìdòwò ètùtù o. Àfẹn tó máa ń tàn yín jẹ. Wọ́n porúkọ kíní ọ̀hún ní kíní kan lẹ́ẹ̀kan. Èmi ò support pé kéèyàn ra kíní yẹn nítorí pé kíní yẹn máa ń pààyàn ni. Àwọn táwa ń pa wá náà ẹ ó ń jí wàhálẹ̀, wọ́n túbọ̀ jí wàhálẹ̀ ni, wọ́n jí wàhálẹ̀ ni. Jíjí tó bá dẹ̀ jí wàhálẹ̀, the more tó bá jí wàhálẹ̀, the better it is for us all, for every one of us. Ọlọ́run àánú. Immediately after the show, you can call me my sister, because I know àti pé ẹbọ ní ọmọ ìyá onípọ̀nmọ́ nìkan ló ṣẹ́kù. The more you can work hard on getting Yoruba Nation, the easier it's gonna be for us. Ṣùgbọ́n if you don't do your own part, make noise. Make noise is part of it. Making noise is part of it. But making noise alone will not solve our problem. You need to be on the road canvassing. Yoruba Witnesses, ẹ lọ ṣe bí ajẹ́rìí Jehovah. Kí ni modality wo la jẹ́rìí Jehovah ń lò tó fi ń ṣiṣẹ́? Ẹ jẹ́ ká náà lọ try láti lọ lo modality ẹ̀, ká wo wọ́n ṣe ṣe tiwọn bó ṣe ń lọ déédéé. Káwa náà lọ try ká lọ lo tiwa náà kó lọ déédéé. Ọlọ́run àánú á dẹ̀ gbà fọkùnrin, á gbà fún obìnrin, á gbà fọmọdé, á gbà fún àgbàlagbà wa, kò ní dojú àdúrà tiwa. Ọlọ́run àánú kò ní dojú àdúrà tí ẹnìkankan nínú gbogbo wa. Ògo Ọlọ́run á túbọ̀ farahàn láyé wa. Inú mi dùn púpọ̀ láti bá yín sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Gbogbo nǹkan tó bá dẹ̀ gbà ni a máa ṣe, gbogbo ọ̀nà tó bá gbà náà la máa fi rìn. Ọlọ́run yóò kọjú sí wa, yóò ṣe wá lóore, kò ní dojú àdúrà tì yín, kò ní dojú àdúrà tì èmi náà. Ọ̀rọ̀ wa yóò dayọ̀. Ilẹ̀ Yorùbá ó máa dúró ní àìpẹ́ láì jìnnà ní àṣẹ ti Elédùmarè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá gbọ́nwọ́ sí àwo yẹn kí ẹni tó bá ní kó bùn wá ní à ń tọrọ lálẹ́ yìí, ká lè san balance Lọ́yà Fálọlá fún wọn. Inú mi á dẹ̀ dùn. Gbogbo ẹ̀yin tí ó yẹ kẹ́ fún mi ju 50 50 pounds lọ, jẹ́ £50 ẹ sọ bẹ́ẹ̀. Gbogbo yín mo sì ń gbé igbá padà bọ̀ wá bá o. Gbogbo yín pátá ni mo ń gbé igbá yẹn padà bọ̀ wá bá. Sister Muinat actually did £100 as well. She did it twice. I didn't know that. Thank you very much for that. Thank you. I really appreciate you. So it is well with all of you in the mighty name of Jesus Christ of Nazareth. Ọlọ́run á gbàdúrà yín, kò ní dojú àdúrà ti ẹnikẹ́ni nínú gbogbo yín. Ọ̀rọ̀ wa á dẹ̀ dayọ̀ ní àṣẹ ti Elédùmarè. Títí di ọ̀la àbí ijọ́ mìíràn jọre tí ẹ tún pàdé mi lórí ètò, èmi ni tí ń tòótọ́, àbúrò yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹni ọmọ ọ̀dọ́ yín ni mí o, ọmọ ọ̀dọ́ yín, ẹ̀yin lọ̀gá mi, nítorí pé a jọ ń ṣe iṣẹ́ ìpapọ̀ ní ẹ̀yin ni ọ̀gá mi. Bàbá, ẹ hold on for one minute. Ní àṣẹ Elédùmarè, à á pàdé ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dìgbà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọ ọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má ti fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower, ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram @RemoteTutorspace. Contact us to book your child's free 1 hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. TutorSpace, striving for educational excellence.
Ó ti yá. Gbogbo aláyẹyẹ pẹ̀lú ní party àti ilé ìjọsìn, ẹ fẹ́ ṣe polówó. Heritage, Heritage TV. Lálálálá. Heritage TV. Wọ́n bẹ nílùú London o. Heritage TV. Wọ́n fọwọ́ wọn sọ̀yà o. Heritage.
Ẹ̀yin aráàlú London, ǹjẹ́ ẹ ti gbọ́ pé iléeṣẹ́ Heritage TV tún ti gbé àrà tuntun yọ o? Gbogbo àríyá yín pátápátá la ó máa bá yín polongo rẹ̀ jákèjádò gbogbo ayé, ká máa ṣayẹyẹ ní London, ká sì máa wò l'Amẹ́ríkà, ní Nàìjíríà àti káàkiri àgbáyé lẹ́sẹ̀kẹsẹ̀ àti lójú kan náà, bó jẹ́ lórí fídíò tàbí lórí photograph tó mọ́lẹ̀ yékéyéké. Heritage TV ní bàbá o. Gbogbo àwọn ayẹyẹ yín bí ọjọ́ ìbí, ìsìnkú àgbà, ìgbéyàwó, àjọ̀dún ilé ìjọsìn yín, Heritage Television ní kẹ́ ẹ máa bọ̀ tààràtà. Ìlú London la wà, United Kingdom la tẹ̀dó sí. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 02080046100, tàbí lórí ẹ̀rọ alátagbà wa ayẹyẹ@heritagetv.co.uk, àti lórí ẹ̀rọ alágbèéká 07341234560. Heritage TV, abalẹ̀tù ọmọdé làwó.